Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, kẹ́kẹ́ máa fi yẹn chẹ́kẹ̀ ẹgẹ́ ìdíje bá ṣe. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ àti bí a ṣe ń bàbọ̀, ètò tí a gbé wá nírọ̀lẹ́ yìí, ètò taláwẹ̀ àti current affairs ni. Eléyìí tá a ṣe lẹ́ẹ̀kan yẹn, current affairs nìkan ni, ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe ń sìn, ó jẹ́ Ramadan giveaway àti current affairs méjèèjì ni a fẹ́ ló fẹ́ lọ papọ̀ sí. So ayé kò tọ́ life flower, ṣe ti gbọ́ rédíò yẹn? Ó ti wà mẹ́. Ok. So ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò, ẹ máa gbọ́ wa lórí rédíò. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa gbọ́ wa TikTok. Ẹ̀yin tí ẹ dẹ̀ wà ní Facebook náà, ẹ máa gbọ́ wa ń bẹ̀. Ṣùgbọ́n kókó tí ó wà ń bẹ̀ ni pé kẹ́ ẹ bá wa share ẹ̀ torí àwọn tí ó jẹ́ pé bóyá ṣé ó clear, torí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ gba ẹ̀bùn Ramadan. Ẹ jẹ́ ká fún yín nọ́mbà tẹ́ máa fi dá sí i, ṣùgbọ́n ẹ má ti pè sí o. A kàn fẹ́ pe nọ́mbà yẹn fún yín sílẹ̀, ìyẹn fún ẹ̀yin tẹ́ jẹ́ aláwẹ̀ tẹ́ máa jẹ ẹ̀bùn wa. Ẹ dẹ̀ má parọ́ nínú àwẹ̀, torí ẹ bá parọ́ táwẹ̀ yín bá lọ já, tẹ́ bá dín kan 60 lẹ́ẹ̀ fi san o. Kẹ́ mọ́ ní sọ o. Ẹni ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ jẹ́ gbọ́dọ̀ sọ.
Ààrí 30 gbà tán, àwa gba 60.
Torí ẹ̀ náà mo ṣe fẹ́ kẹ́ farabalẹ̀ gba 30. Ẹ gba 30, ṣe gba 30 lọ́lọ́ ń pè.
Ẹyọ kan is equal to 60.
Ìyẹn tẹ́ ẹ bá dà ní kọ̀rọ̀, kẹ́ ẹ lè ru dáadáa kẹ́ ẹ tó mú mi.
Ṣáṣá lè ṣe àsìkò tí ń tó àti mú mi báyìí.
Ó sì kù díẹ̀.
Ó kù díẹ̀.
Bọ̀tá ayé bọ̀bọ̀ jámàlà àti wédú lọ́sàn.
Ó dà, ó dà.
Ẹ pé ìgbórí sókè látẹ̀ka.
Ẹ torí pé kì í ṣẹnu ọ̀nà ni, torí pé kì í ṣẹnu ọ̀nà ni.
àwọn Ẹnu ọ̀nà torí
Kápẹ́ ẹnu ọ̀nà níyìn ni.
Ẹ lè gbórí sókè.
Torí ẹ mo tiẹ̀ ti fẹ́ sọ fún tìjẹ́ ọ̀gá náà pé omi, àsìkò omi ti tó mu.
Tìjẹ́, Pé kò tí ì tó ẹ pé tẹ́ ẹ bá mú mi sìn, Bí ìgbà tó mi tán lẹ́yìn ẹja èèyàn ni.
Alájí, èèyàn ṣá lè dàtọ́ mi.
Ẹ ní fẹrẹ́njógì síbẹ̀ yìí lẹ́ni tọ̀ kì í sì ṣe tí kìíní àmọ́ aláìní kan ṣe nìyí.
Ẹ̀sẹ̀ mọ̀ ẹ irọ́ ẹ̀sẹ̀ mọ̀ pé tómi bá dẹ̀ pẹ́ lẹ́nu á ṣe kí ni?
Kì í somi, kì í á somi tẹ́ ẹ fọwọ́ ara yín.
Irọ́ ẹni ìtọ́ mo lè dàtọ́ mi.
Àìmọye tó tẹ̀ sí.
Àti tómi bá dẹ̀ ti pẹ́ lẹ́nu á di tọ́.
Ẹ má fọwọ́ lọ mú mi wá o, omi títí ń bẹ lẹ́nu yín kò bá jẹ́ pé ìjẹta ló ti wà ń bẹ̀, ẹ mú èyí tó ti wà lẹ́nu tẹ́lẹ̀, kì í ṣe tí àlẹ́ fẹ́ gbé kànga
Nítorí ẹ̀ mo fẹ́ da díẹ̀ sẹ́nu kí n jẹ́ kó di tọ́ kí n tó gbé mi.
Irọ́ Ẹ má yóò di tọ́. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ni o.
Àsọfún yín náà kó tó nípa máa lọ rárá, ẹ jẹ́ ká délé iṣẹ́ òye kí a sáré polówó nǹkan tó ń ṣe because kéré tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn kò jẹ́ kí ìpolówó yẹn wà.
Kò wá nígbà yẹn.
Ó dẹ̀ ó dùn wá, ó dùn wá bẹ́ẹ̀.
Ó yé Ọlọ́run,
ó yé Ọlọ́run. Tí ò bá yé yẹn, ò yé Ọlọ́run. A kí gbogbo yín pé káàbọ̀ ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́. Ẹ jẹ́ sáré pe nọ́mbà yẹn fún yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláwẹ̀, ṣùgbọ́n ẹ má ti pè ń sìn o. Tá a bá ti ní ó yá, a ti ṣí ojú òpó sílẹ̀, ìgbà yẹn ni kẹ́ ẹ tó máa pè. Ṣùgbọ́n tá a bá ti sọ fún ipa ṣí ojú òpó lẹ̀, ẹ má ti pè o. Kẹ́ ẹ dẹ̀ máa bá wa ṣíà ẹ̀ dáadáa, ẹ máa bá wa ṣíà ẹ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba ẹ̀bùn àwẹ̀ o, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ò gba ẹ̀bùn àwẹ̀ rárá, ẹ kàn fẹ́ dá sí tòní, tẹ́ bá ti rí ní Facebook tàbí ní TikTok, ẹ bá wa ṣíà ẹ̀. Tí ó jẹ́ kókó ń bẹ̀ nìyẹn. +233 578 482 980. Ẹni tó bá flash tí bá rí nọ́mbà ẹ̀, máa block ẹ̀ ni. Tó bá jẹ́ kó fẹ́ gba ẹ̀bùn àwẹ̀ tó wá flash, ìrànlọ́wọ́ tá a kàn máa kọ́kọ́ ṣe fún yín ni pé
Yóò bọ́ sí category mi lónìí pé ìyìn lè gbowó àwẹ̀ náà ní gbowó àwẹ̀.
Ẹ ti fọ́ sí category.
Àti wà ní Category.
Tá a bá sọ pé kẹ́ flash, tó bá ti flash, a kàn máa block nọ́mbà ẹ̀ ní gbá.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé o fẹ́ máa dà wá láàmú ló ń jẹ́ bẹ́ẹ̀. Táwa ò bá da ẹ̀yin láàmú, ẹ̀yin náà ẹ̀ má dà wá náà láàmú.
Ẹ má dà á náà láàmú.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Torí gbogbo ẹlòmíì bàjẹ́ bá ti lè rí flashing gbà tí ó yẹ kárí báyìí, ó mì pẹ́ fẹ́ da program rú ní. Àwa ò dẹ̀ nígbà kẹ́ ẹ̀ dàrú tó. Ẹ já sáré délé iṣẹ́ OEA. Nọ́mbà tẹ́ máa lò tó bá tó time, nọ́mbà tẹ́ máa lò tó bá tó time, +233 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yìí là ń lò, +233 578 482 980. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA, lẹ́yìn ìgbà yẹn kí a tẹ̀wájú. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé nǹkan kan wà tó dàbí àìsàn tàbí àrùn, bóyá ẹ mọ ẹnìkan tó ń ṣàìsàn ni àbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ̀yin lẹ mọ̀rú problem tí onítọ̀hún go through. Ó lè jẹ́ àgbàlagbà, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ ẹ̀yin gangan, ó lè jẹ́ anybody. Tó bá ti jẹ́ nǹkan tó jẹ mọ́ bíi àrùn tàbí àìsàn, bóyá ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure ní o, tí ìfúnpá yín máa ń ga sókè, ẹ̀yin tẹ́ máa ń ní ìfúnpá tó ga, àbẹ́yìn tó jẹ́ pé inú egungun máa ń ròyìn àbí ojú tàbí anything ṣe yín nínú ara, tó bá ti jẹ mọ́ ti àìsàn tàbí àrùn, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ sọ ibi tẹ́ bá ti ń gbọ́ wọn, bóyá country tẹ́ bá wà, ẹ kàn pè wọ́n kẹ́ẹ̀dẹ̀ complain nípa irú àìsàn tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀síwájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn.
Cancer Canskit, ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn gangan ni Ọ̀gá.
ọ̀gá.
Agége lọ̀gá wa.
Àwa náà lọ̀gá ń bì.
Sẹ́yìn náà ni.
Lọ́dọ̀ tí wọ́n ń bì, àwa náà lọ̀gá.
Ó ti tán gbà nù.
Lọ́dọ̀ OEA Herbs, àwọn lọ̀gá lọ́dọ̀.
Àwọn lọ̀gá. Ajẹ́pọ̀ akin káàbọ̀.
Akin wọn káàbọ̀.
Nítorí pé
ọ̀gá ń kí ọ̀gá.
Now, ẹ já fún yín ní phone number iléeṣẹ́ OEA so that ẹ̀yin náà lè pè wọ́n, ẹ dẹ̀ ṣàlàyé fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò wa, kí ẹ dẹ̀ complain irú àìsàn tàbí àrùn tó ń yọ bóyá ẹ̀yin tàbí ẹni tẹ́ fẹ́ ra oògùn wọn fún. Àwọn product wọn ṣiṣẹ́ gan o, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wọ́n ṣiṣẹ́ gan. Nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn níléeṣẹ́ OEA. À ń lọ sọ́dọ̀ àwọn aláwẹ̀, ṣùgbọ́n ká tó lọ, ẹ mọ̀, a lè má ní ọ̀rọ̀ kan tá a máa kọ́kọ́ discuss lórí ètò, a lè má ní ọ̀rọ̀ tí a máa kọ́kọ́ gbé yẹ̀wò tí a máa sọ. Ayé gbẹ̀gbẹ̀, ní ṣókí, ní ìfẹ́ ká lọ jìnnà, ọ̀rọ̀ ti di battle to finish báyìí láàrin Spending. Bí wọ́n ṣe lọ́mọkùnrin náà jẹ́ ń tutù nígbà kan, ṣùgbọ́n ó dàbí pé ó ti fẹ́ prove àwọn èèyàn wrong nísìn pé òun lè jẹ́ ń tú o, ṣùgbọ́n kì í ṣe pé bíi kí wọ́n máa sọ̀rọ̀ òun kó wọ́n á gbé Ìyábọ̀ dání. Ní tó fi hàn àwọn èèyàn sìn ni pé òun ò ní lè gbé Ìyábọ̀ dání mọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí. So ó ti ń jáde sọ̀rọ̀. Ẹ já kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà, ká dẹ̀ fi orí ọ̀fẹ́ yìí sọ fún àwọn tí ó jẹ́ pé wọ́n ti ń darapọ̀ láti máa bá wa ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa nínú àwẹ̀ yìí. Àwọn èèyàn kan náà tó ti ń dá sí i, a dẹ̀ gbọ́dọ̀ kí wọn. Bákan náà la tún sọ fún gbogbo àwọn tó bá jẹ́ real member fún QH Radio àtàwọn míì tó jẹ́ pé àwọn náà jẹ́ olólùfẹ́ wa tí wọ́n ń wò wá wípé Ramadan program wa tá a máa ń ṣe lọ́dọọdún, níbi tá a ti máa ń pín ẹ̀bùn fún àwọn aláwẹ̀, àwọn tó wà nínú Ghana ń bí àtàwọn tó wà ní Nàìjíríà, country méjèèjì òun la join papọ̀ lọ́dún yìí. Ọdún yìí náà la bẹ̀rẹ̀ láti join country méjèèjì papọ̀. A máa fún gbogbo àwọn tó wà nínú, ẹ wo, a ní fún ẹ tí ì bá ṣe Yorùbá o ní Ghana mo ń sọ o, àwọn tó jẹ́ Yorùbá tiwa bọ́n ṣe pọ̀ tó yẹn, àwọn la máa bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ bá ní Haúsá Nangode kan lòun, á nìkan lọ.
Kó lọ bá Nangode.
Á nìkan lọ bá Kọ́ lọ bá Nangode bíi titi ẹ̀.
Nangode. Kó Lọ Sango.
Kọ́ lọ Sango.
Ilé wọn Ilé wọn wà ń bẹ.
Èso àwọn Yorùbá o. Àwọn tiwa làwa fẹ́ dì pẹ̀lú. Àwa sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ jẹ́ QH Radio family members, tó jẹ́ pé lọ́dọọdún àtijọ́ máa ń ṣe kínní tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ àwọn èèyàn tó ń sponsor Ramadan program wa. Ẹ̀yin náà darapọ̀ kẹ́ bá wa sponsor àwọn ètò inú àwẹ̀. A dúpẹ́ lọ gbogbo àwọn tí ó ti bá wa dá sí i lọ́dọ̀ matron wa, Lọ́lí Mama. Ẹ ti ní kò.
Ẹ mọ̀ pé ibi ó mọ Àárín tébù yìí lọ máa gbé àgbèrè bẹ́ẹ̀ tó bá ti débẹ̀, àwọn yóò kàn máa pè ní.
Àárín tébù yìí ni. DJ Babs yá mi ti wọn.
Ẹ irọ́ mi ìyá yín o.
Ẹ yá mi mọ́.
Wọ́n èmi kọ́ mo ní.
Sorry.
No, rárá, àní ti yín.
Ah, ok.
Ibẹ̀ yín ni ti yín.
Ok.
Tó bá jẹ́ pé yẹn ni mo rò pé yẹ́yìí tí.
Ah, tí àwọn ti sọ.
Ẹ̀wọ̀n kọ́ so èmi mọ́ yẹn ni wọ́n lè tú mi dànù nítorí ìjẹ̀fẹ́ kọ́ tú mi.
Àwọn ti sọ pé wọ́n ní excellence táwọn fún Lọ́lí Mama.
Ẹ ti sọ.
Wọ́n làwọn ò fẹ́ kó fo tébù yìí.
Ọ ti wá sọ.
Ẹ tuntun wa sọ nísì.
Ok, wọ́n ní oyè tán fún Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn ò fẹ́ kó kọjá bíi kíní tá a fi dá tébù yìí sí méjì yìí.
Ṣé ẹni pé wọn kò fẹ́ jẹ́ kẹ́ ó tún rán mi létí pé ẹ ti sọ.
Ìwọ́n ìjọba ẹ̀fọ́ ìdíjì bá sílẹ̀.
Ẹni tó ṣẹlẹ̀ nísìnyí pé ó dà ká máa gbówó lé lórí.
À ní gbóòlè lórí mo bàbá tá tí ń sì mú wọn, wọ́n máa fún àtọmọdé mi lẹ́nu bẹ́ẹ̀.
Orí owó náà ni.
Ẹ orí owó náà nítorí wọ́n tún lè náà ṣe mistake kan tútù pé.
A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa sponsor Ramadan.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ń pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì dá sí pé ẹ̀yin náà ẹ lè jẹ́ ẹ wo majority àwọn tó bá wa sponsor Ramadan ọdún yìí, Christian ló pọ̀ nù wọn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo orú matron wa nísìn, a sọ pé wọ́n ti gbé more than half nǹkan tá a fẹ́ lò. Christian dẹ̀ ni matron wa.
Ìwúrò mi tèmi náà ń gbàwẹ̀.
Christian ni.
Ni mí.
Christian ni Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni. Christian mi àti DJ Babs J adẹ̀ ń gbànú, àwọn náà fẹ́ pẹ́nu ládàá.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbànú ládàá, a fẹ́ pẹ́nu ládàá. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ sọ nínú alájí.
Ẹ sọ̀rọ̀ alájà.
Ẹ mọ̀ sọ̀rọ̀.
Tí bá ní sọ̀rọ̀ àbọ̀ àbálọ̀rọ̀. Now, Lọ́lí Mama, Christian ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti gbé more than half ìta fẹ́ pín fáwọn èèyàn. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn tí wọ́n jẹ́ girama wa lamẹ́ríkà.
Christian ni wọ́n.
Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn tí wọ́n jẹ́ girama wa lamẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Christian ni wọ́n. Mo sọ fún yín pé ẹ má ti pè é, àti sọ fún yín pé kẹ́ ẹ pè o. Ẹni ó bá ti pè, tá a bá gbé, tó bá fi ní mo fẹ́ dá sí program àwẹ̀, a máa block ẹ̀ ni o. Ẹ̀ ń dá wa láàmú, àwa ò dá yín láàmú, ẹ̀yin náà má dá wa láàmú. Ọ̀rọ̀ yẹn nìyẹn. Now, lóòótọ́ ìyá àdínní wa, Alhaja Daudu, Muslim ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti bá wa dá sí Ramadan sponsor yẹn.
A kí gbogbo wọn o.
Pé wọ́n ṣeun.
Nítorí pé obìnrin làwọn náà.
Àwọn náà, Alhaja Kudrat láti Amẹ́ríkà.
A kí wọn o.
Àwọn náà ti bá wa dá sí Ramadan program.
A kí wọn, wọn kò ṣe ládàá o.
Mrs Taiwo Ekujeyo.
Jẹ́yọ̀.
Wọ́n ti bá wa dá sí Ramadan program yẹn.
A kí wọn kò ṣe ládàá o.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
A kí wọn o.
Then lẹ́ni ó ní ẹnìkan tó jẹ́ pé wọ́n ṣe bá wa sọ̀rọ̀ lẹ́ni for the first time ni, Engineer Kúnlé Ibrahim. Engineer Kúnlé Ibrahim, Engineer Kúnlé, first time tí wọ́n bá mi sọ̀rọ̀ lẹ́ni náà nìyẹn.
Mo ti yàn.
Ẹ mọ̀ da ètò wọn lọ́wọ́ torí Ọlọ́run. Ẹ̀yà àti ríliwànù yín yìí.
Mo yàn ní alájí.
Irú ìyẹ̀kú iṣẹ́ wa jẹ́ bí mọ̀mọ́ yányán.
Àánú yíyan tèmi. Mo fi wá
Wọ́n wá go.
Aláàjì, ó dà pàgọ́ yìí tí wọ́n reverse o.
Kọ́wọ́ ìfáàsì ó
Lẹ́ẹ̀kan bíi 5:30 náà mo gbórí sókè, ó tún bọ́ five.
slow.
Alẹ́ yìí sẹ́nu ọ̀nà ni, tẹ́ bá jẹ́nu ọ̀nà ẹ̀ gbòrí òkè, torí pé ẹ̀yìn lẹ́nu ọ̀nà.
5:30 ni mo gbójú sókè lẹ́ẹ̀kan.
Five lẹ́rìí kan kò ṣe 30, five lẹ́ bá ń lọ.
Ó dà pé 5:29 ló wà lọ wà yìí sí ara mi ti ń gbọ̀n.
Irọ́. Ìyẹn kọ́ ara yín.
Ara mi ti ń gbọ̀n.
So a kí Ẹnjìníà Kúnlé Ibrahim.
A kí wọn o.
Pé wọ́n ṣe, àwọn náà ti bá wa dá sí Ramadan sponsor yẹn lénìí.
Wọn kò ṣe ládàá o. Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣáà ti kí Mrs Taiwo Ikújẹyọ.
Àti kí wọn.
Àti kí Ok, a kí Mrs Taiwo Ikújẹyọ.
Àti kí wọn. Ikújẹyọ,
Wọ́n bá wa dá sí Ramadan. Adẹ tí kí yá àdínní wa.
Ìyá àdínní, bẹ́ẹ̀ ni, àti kí wọn.
Alhaja Daudu.
Àti kí wọn.
Wọ́n bá wa dá sí. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Wọ́n ti bá wa dá sí. Then ìyálọ́jà wa ní Republic of Ireland.
Ireland.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ti bí yẹn, Mrs Taiwo.
Mrs. Taiwo.
Wọ́n ti bá wa dá sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn Alájà Fatima méjèèjì.
Alájà Fatima méjèèjì.
A sọ pé Wàsíù kọrin kan, mo súnmọ́ làbí mo pé lọ́la tiwọn.
Mo súnmọ́.
Ọ̀rẹ́ mo súnmọ́ lá tó di méjì o, ìkan ní Miami o, ìkan ní New City, Texas.
Ó yá, àwọn tiwa, ẹ fi kọrin. Ẹ sọ ní fẹsọ, ẹ promise pé ẹ fi kọrin yẹ.
Ẹ ń promise, ẹ má parọ́ mọ́ mi, ẹ ń parọ́ mọ́ mi.
Ẹlẹ́fi kọrin nígbà tó bá yá.
Ẹ sọ bẹ́ẹ̀ yín lẹ́ni ńkọ́.
Ó yẹ ẹ̀kọ́ alájí.
Ẹ mo sì ní ńkọ́. DJ Babs.
Bàbá.
Ẹnìkan náà fẹ́ sínú lẹ́ni, wọ́n ní nǹkan tó ń ṣe fẹ́ kẹ́ fáwọn, àwọn fẹ́ kẹ́ kọ́ fáwọn ni.
Kó tó fi kọ́, kó fi sínú.
Tí àwọn fi sínú, ẹni yẹn ló fẹ́ fi kíkọ́ tí wọ́n sínú.
Tí ẹ̀rọ máa kọ́ náà wẹ̀, adìẹ kò kọ́ náà wẹ̀.
Adìẹ kan ń gbàwẹ̀ báyìí.
Àwọn adìẹ kan gbàwẹ̀, wọn kọ́.
Wọ́n ń gbàwẹ̀. Nǹkan ó dáa kó fi nǹkan sínú, kó fi ránṣẹ́ sí mi náà. Kémi kọ́kọ́ sínú.
Ebe yìí o.
Kémi bá ti wá sínú, ẹdìyẹ náà wá sínú.
Tó bá lọ kọ adìẹ gẹ́lẹ́ àrẹ́sẹ̀ fún pirate.
Pírẹ́tì.
Adìẹ kò kọ́.
Adìyẹ kò kọ aláàjì, ó yẹ kó fẹ́mi ní nǹkan sínú ni. Adìyẹ ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí. Gbogbo pọ́tírì báyìí.
Gbogbo poultry, adìyẹ ń gbàwẹ̀ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́ báyìí báyìí, kọ́ máa fi nǹkan àwẹ̀ ránṣẹ́ ni. Oúnjẹ àwẹ̀ ni kọ́ máa fi ránṣẹ́ báyìí.
Àti kí ìyálójà wa.
Àti kí wọn.
Pé wọ́n ṣe o, àdúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ OEA, wọ́n làwọn máa wọ́n ń bọ̀ láìpẹ́. Wọ́n ń bọ̀ láìpẹ́, iléeṣẹ́ OEA bàbá dá sí láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ètò, ẹ kú ìyálẹ̀ ta o, Alájí àti gbogbo ilé ayé bọ̀bọ̀ kankan. Àjálẹ̀ Princess Timi látàbújá, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Adéwùmí láti Amẹ́ríkà, àwọn náà làwọn bàbá dá sí kan àwẹ̀ láìpẹ́ yìí. Ẹ káàbọ̀ sí abala kejì lórí ètò Alájí. QH team àti QH members, Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, wọ́n ti àwọn náà ti dé sí orí ètò. Mo kí gbogbo yín pátápátá o pé ẹ ṣeun kiri kan. Mr Tayo Ajayi, a kí pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà, kí á kí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid. Ẹ wá já padà àti kí lọ́ọ̀lì máa wà. Good evening, please. Ah. Ah. Ẹ jẹ́ kó dànù.
Èmi náà ṣe ah.
Ẹ ń kó bá yín.
Ẹ má kó bá wa lájì.
Mo fẹ́ kó bá yín.
Ẹ ti ẹ dúró o.
Ẹ tó bá jẹ́ pé ìkóbá ayọ̀ náà ni ẹ kó bá wa. Wọ́n jẹ́ kó bá tí ó yọ owó dẹ tètè kó bá wa lájì.
Ẹ jẹ́ ń sọ bóyá ẹ jẹ́ àkókò sọ síta.
Ẹ sọ.
Ẹ já fọgbà yangàn.
Torí mi ò fẹ́, torí kíní yọ àfẹ́ ti yín.
Ẹ kó bá wa kó àfẹ́ tiwa, ẹ ló bá wa kó àfẹ́ tiwa, ẹ sọ.
Ọ̀rọ̀ Yorùbá lèmi náà máa tẹ̀lé.
Ẹ̀yin ò tẹ ọ̀rọ̀ Yorùbá kan tèmi ò ní tẹ̀lé.
Èmi tẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá báyìí.
Ẹ̀yà kí lè fẹ́ kí Yorùbá sọ.
Wọn làwọn lọ́ máa ń rìnrìn kórìn, lọ́ máa ń lọ, lọ́ máa ń bọ̀.
Kí Yorùbá sọ fún yín.
Arọ.
Ẹ rò kẹ́ ẹ tó sọ torí nǹkan kan wọlé síbí.
Arọ tó ń dáhùn.
Ó lè di òun lọ́wọ́ lèmi ò ní tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá nìsín. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ Alájì lèmi ó tẹ̀lé. Òṣèré kálájì kò tè kó bá wa.
N tó ṣẹlẹ̀ ni pé arọ tó ń dáràn.
Alájì wa dá
Ṣé wọ́n á já
Ọrùn ẹlẹ́sẹ̀ arọ tẹ́ ẹ fẹ́ kó bá òun ni mo fi ń sọ, arọ tẹ́ ẹ fẹ́ kó bá báyìí ń sìn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì Aláàjì
Ẹni ó wà ta ní ń pè wá.
Ẹ máa wọ ẹni, ẹ jẹ́ ká gbé kọ̀ ẹ̀ ká lè tètè. Hello.
Ẹ bá a dá sétò.
Wàhálà
Wàhálà salam.
Wàhálà salam.
Usman ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ok, blocking.
Oh, Aláàjì.
Ẹ bá ń gbé òbí tí nọ́mbà yẹn wà.
Èmi tẹ̀ fẹ́ béèrè question Èmi tẹ̀ fẹ́ bó èmi tẹ̀ fẹ́ béèrè question ni pé ẹ jọ, ṣé lóòótọ́ ni bàbá ti wàjà?
Òun náà ló kọ́ tẹ̀ fúnra rẹ̀. Ó wá jẹ́ lùmí náà ló ti pè.
Ẹ jẹ́ n block ẹni yẹn so that.
Àdúgbò tìjẹ́ ló ti pè.
Ẹ jẹ́ n block ẹ.
Àdúgbò tìjẹ́ ló máa jẹ́.
Ẹ jẹ́ n block ẹni yẹn so that a lè dàbí àgbà tó jésì kótó yóò lè kọ́ ara yòókù lọ́gbọ́n tó rà ti pariwo pé.
Ohun ìwà sàgbọ̀mọ kékeré.
Ẹ ọmọ kékeré ìyá ni, ọmọ kékeré ìyá ni. A ti sọ pé ẹ tá a bá di lọ́wọ́ kó mọ̀ di wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìdùnnú tiyín là wá wá wá.
Bẹ́ẹ̀ ni.
Àti bí ọkàn yín ó ṣe balẹ̀. Ẹ máa jẹ́ pé ó ló fẹ́ mọ̀ di wa lọ́wọ́ ni.
Mọ́sálásí ló yẹ kí n wà báyìí kí n jókòó lórí àwọn.
Àbí akí ẹnjìnì Akínọlá pé káàbọ̀ sórí ètò.
Bàbá
Adẹ kí girama àfin. Ẹ jọ, gbogbo ẹ̀yin QH Radio members, àfẹ́kẹ́ ẹ join àwọn tí ẹ join láti bá wa sponsor Ramadan program yìí. Ẹ̀hẹ́.
Ẹjọ́ parí òwe arọ rẹ o.
Ok.
Arọ tó jẹ́ ẹsẹ̀ yín mú.
Àwọn yín.
Ẹ ṣe rí àkóbá tẹ fẹ́ kóbá àárọ̀ yìí, ọrùn ẹlẹ́sẹ̀ méjì náà ló máa pa ẹlẹ́sẹ̀ méjì yín náà ló máa padà wá di kíní sí.
Ebe yìí ni.
So tẹ bá fẹ́ kóbá wa.
Alájọ yẹ kó bá wa, ẹ sọ.
Torí Alájì Alájì, aago yóò mú wù, ṣé tìjẹ́ ń wọ aago Ìsẹ́yìn ni?
Ẹ kó bá wa.
Àti àwọn tó máa jẹ̀bù lé ní òní pọ̀. Àwọn tá a máa. Hello, hello, hello.
Hello, sir.
Hello.
Hello.
Ẹ̀hẹ́, hello.
À ń gbọ́.
Àwa náà ń gbọ́ yín.
À ń gbọ́ dáadáa.
À ń gbọ́ yín.
Ẹ dá sétò.
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ ìbéèrè ní sà.
Ah.
Ok, kí lẹ gbọ́ tá à ń sọ lọ́wọ́ lórí ètò báyìí?
Ẹ kí àwọn tó ń dá sí ètò.
Ẹ gbọ́ ṣe ń sọ̀rọ̀ tó wọ́n ń gbọ̀n ṣáà ti ní ẹ pè ẹja sáré block wọn kan náà tó jẹ́ ọ̀tá àti block àti ní tàbá tí nìkan ẹ pè ṣe bóyá lẹ́nu kọ́ jẹ̀bù lẹ́nìí bí mo ṣe ń wo yìí mo ń bọ̀, ẹ jẹ́ kọ́kọ́ block ẹni náà torí ìgbà míì ṣẹlẹ̀ mi ò sọ̀pọ̀ ẹ̀kọ́ jẹ̀bù lẹ́nìí.
Torí wọn ò farabalẹ̀
Torí wọn farabalẹ̀ ẹ àwọn òsì nígbà kẹ́ kó bá wa.
Alájí, ẹja sànù wọn pé ẹ má pè ní ìsìn.
À ń sọ wọn gbọ́ ni.
Ẹ má jà búlọ̀.
Ọ̀ya, ẹ wò àti ṣe nìkan.
Àti gbè.
Mo kọ́ tiẹ̀ báyìí, mo tún kọ́ tiẹ̀. Ẹ jẹ́ àtúnṣọ, ẹ má tí ì pè wá.
À ń ṣètò lọ́wọ́, kò tí ì kankan ẹ máa pè wọlé.
Ẹ dúró. Hello, hello, wa aleykum salam. Nígbà tẹ wá já yúbù nǹkan, kí là ń sọ lọ́wọ́ lórí program báyìí? Kí n má bínú sàbáwò, ṣé má bínú là ń sọ lọ́wọ́ lórí ètò.
Àbẹ́ẹ̀rí àníkẹ́ mọ́ ti pè wọlé.
A ti pè wọlé, a máa pè yín, a máa sọ jẹ́ kẹ́ mọ̀.
Ètò ń ṣe àwọn eléyìí ni pé àbí.
Wọn ò gbọ́ program.
Wọn àgbọ̀ program.
Á Block yín o.
Wọn àgbọ̀ program ni.
Wọn ò gbọ́ program.
Ẹ wo àáfàá Ismaila, ọ̀rọ̀ tá à ń sọ dùn.
Naam. Alájì, ẹ kú bá wa sẹ́. Ó wà interest nípa ẹ̀fẹ́ kú bá wa yẹn.
Alájì, ẹ kú bá wa.
Ẹ̀yin náà tó ẹ tó wà interested lórí ẹ̀.
Tí mọ́jọ bá jà sí agbọ̀nàdó wà ń bẹ̀. Tí excellence wà ń bẹ̀.
Tí SLS wà ń bẹ̀.
Ẹ wo.
Tí adìní wà ń bẹ̀. Ẹ kó bá wa, alájì, ẹ kó bá wa jàre.
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Ọ̀yà.
Ẹ wá dákun, ẹ̀yin náà lè wà dáhùn. Ẹ lè ṣèpàdé láàrin ara yín pé ta ni kọ́kọ́kọ́ dáhùn.
Ok.
Ẹ excellence yín
Tó ń ra sọ́ọ̀sì.
tí ẹ jẹ́ lọ́lí mama tiwa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí DJ Pasuma ti sunkún ayọ̀.
Ó ti di excellence ti wa. Ó ti sunkún pẹ̀lẹ́, wọ́n ń sunkún ní àwọ̀ ẹ̀.
Irọ́ jẹ́ kún ayọ̀ ẹ̀ jẹ́ pápá bí ni. Ọ̀rọ̀ tó ní bá ti yẹ kún ìbànújẹ́.
Ẹ̀yin lẹ́wàá sọ.
Tó ti di pé excellence lórí bá béèrè.
Lọ́lí mama ní kí á béèrè gbogbo àwa tá à ń bẹ nínú compound yìí, wọ́n ní Muslim mélòó ni wá tó ń gbààwẹ̀?
Ìgbà mi ò mọ àwọn tẹ́wájọ, mi ò mọ àwọn tó jí sáré bí lónìí ní ti
Ẹ wo blọọkì láàfin ní ṣe o.
Torí àjọ gbélé.
Irọ́, ẹ̀ wàá mọ gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bí.
Ẹ má sọ̀rọ̀ oúnjẹ tèmi jẹ láago 10 àárọ̀ yìí o. Ẹ má mọ̀rọ̀ lọ́dọ̀ aláàjì, àwọn tó jí sáré yẹn já.
Tọ̀dọ̀ tí minus one ẹ ti lọ́ra yín kúrò.
Wọ́n ti wo mo láìkí wọn.
Mo á fẹ́ béèrè lọ́wọ́ yín pé Àní mo fẹ́ béèrè pé tí lọ́lí màmá béèrè yẹn, kí ni kí n sọ fún wọn?
Ṣé bí n parọ́?
Ṣé kí n kà yín máláwẹ̀ ni?
Ẹ gbọ́dọ̀ kà tó fi jẹ́ lọ́ní màmá ẹ kà má láwẹ̀. Ẹ dẹ̀ lẹ polówó Oye ẹ ẹ òwe àgọ́ ara kí n kan bọ̀ lára mi.
Aláàjì. Kí nǹkan bẹ lára
Mo ti bí abo lògùn oye ẹ.
Tó tẹ̀ ti jẹ́ lọ́lí màmá. Eku ilé wa ó ń gbà Aáyán ilé wa ó ń gbàwẹ̀.
Ó ń gbàwẹ̀.
Aláàjì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Gbogbo ilé wa à ń gbàwẹ̀.
Tó àtẹ̀jẹ́ pàkó bá látọ̀dọ̀ lọ́ní màmá ni.
Lọ́dọ̀
Ẹ kó bá wa, Aláàjì, ẹ kó bá wa.
Ẹ já sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ spending. Lọ́lí màmá béèrè tí mo ìbí sì ti wò pé kí ni sọ fún ọ. Alájà Bùnmi Akípẹ́, káàbọ̀ sórí ètò wa, ìyá tó bí àwọn boys, ẹ káàbọ̀. Lẹ́ẹ̀kan sọ̀rọ̀ àwọn tó sponsor Ramadan program.
Bẹ́ẹ̀ni.
Àwa sọ lórí Osmọ́lá tó di méjì o.
Bẹ́ẹ̀ni.
Ìkan ní Miami, ìkan ní Houston, Texas.
Miami o.
Akí àwọn alájà Fatima méjèèjì.
Méjèèjì.
Alájà Fatima kan tó jẹ́ grandma àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bá wa dá sí Ramadan Amẹ́ríkà ni.
Ibà Amẹ́ríkà làwọn wà. Ìkànnì Amẹ́ríkà o.
Amẹ́ríkà náà ni méjèèjì o.
Kò ṣeé pín.
Ó ṣe é pín bàbá.
Ó ṣe é pín, àti state ló yàtọ̀.
State wọn Àti alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia, ládùúgbò mi.
Àbọ̀ abalọ́rọ̀ tí.
Mo rò nǹkan rere síra mi.
Ẹ káàbọ̀ sí orí ètò ìjàre. Ẹ mọ̀ dà yí bọ̀bọ̀ lù ẹgbẹ́ nìkan. Ẹnìkan pè wá sí, wọ́n ní Olúbùnmi Àkàndé láti Orlando ní Florida.
Ok. Ẹ o ta lè bẹ́ẹ̀ ni wọ́n sì hùn.
Inú àwẹ̀ la wà.
Ìbàdí ẹ mọ̀mọ̀ wọ̀ náà. Irú àsìkò tá a wà yìí, ẹ mọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àáfàá sọ̀rọ̀ kan, wọ́n lásìkò yìí ilẹ̀kùn náà ná wọ́n sí Àlùjẹ náà wọ́n sí ẹ wà náà kásì tó wù mí.
Wọ́n sílẹ̀ báyìí. No, bẹ́ẹ̀ ṣe láti Florida
Irọ́ wá sí lọ́kàn, ẹ wá rántí pé náà náà.
Mbẹ́ni tó ti bá mi rí bàbá òwò lọ. Mọ́tò ti jọ làǹdó yìí.
Wọ́n ní silent watcher làwọn látọjọ́ tó ti pẹ́, Mrs Olúbùnmi Àkàndé láti Orlando ní Florida.
Ó ti ẹ̀dá bá mo like message yẹn pé látọjọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀.
Káwọn TikTok á máa mọ̀ ẹ́ pé òní kọ́ láti wà lẹ́nu ẹ̀.
Láti wà lẹ́nu ẹ̀.
Àwọn abádọ̀rọ̀ ti rántí
Látọjọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀ni, ó yẹ Aláàjì, ó yẹ ká máa sọ fún wọn, ká máa jẹ́ kó gbọ́ lẹ́nu.
Ká sì máa ká lọ bí Aláàjì Ṣẹ̀fí Àlàó gan.
Kọ́lọ́ bí Aláàjì Ṣẹ̀fí Àlàó.
Àwọn TikTok wọ́n mọ̀ ó kàn pé wọ́n ranù ni wọ́n ní.
Bẹ́ẹ̀ni,
Wọ́n mọ̀, wọ́n kàn mú yín ṣeré ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà mọ̀ pé èèyàn yàtọ̀ síra wọn.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ gbọ́n tẹ́nìkan kan ni ó ní àláyéjayé lọ, èèyàn jẹ́ èèyàn lọ wọ́n fi pájú lọ kan ò mọ̀ pín.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Òṣùpá ló kọ.
Òṣùpá lọ́kọ ẹ náà mọ̀, wọ́n kàn ń dá ìlàmú ni. Ẹ mọ̀jà TikTok ò dá ìlàmú.
Ẹ jẹ́ àbọ̀sàgbọ́mọ ètò, Aláàjì.
Tó mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa Prime Boy, mo tún ní Prime Boy Spending.
Spending.
Ó ń tàùn sí Wùmí seriously. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò tẹ́ fẹ́ jẹ nǹkan àwẹ̀, ẹ farabalẹ̀, ẹ tí ìgbọ́n tá a fẹ́ sọ, ẹ dẹ̀ ti ń pè. Ọkàn kọrin jọ kan nígbà tá a lọ gbá bọ́ọ̀lù Àdámọ̀sìngbà.
Aláàjì, ṣe olórin ni àbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni?
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, ṣùgbọ́n akọ orin díẹ̀ náà mọ́.
Mama, ok.
Ìyẹn la máa ń jó mọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ gbà mí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa kọ ìjà ńlá làwọn fò ní ìjà o.
Ìjà o.
Oṣù olé ẹ múra ogun. Ìyẹn tá a bá fẹ́ lọ gbá bọ̀ pẹ̀lú àwọn rìnàṣẹ́ǹtì. Ẹ̀mọ́ nǹkan kó ọmọ táwọn síra wọn lórí fídì ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe jẹ́ tí àwọn tí ó jẹ̀bùn ọ̀bà sọ́ra á padà irú èní blocking láfi ṣe throughout.
A kàn parí ètò lánàá, ó dàárọ̀ o, ire o.
Àti blocking ní ta fẹ́ blocking tán o. Ẹ mọ̀ tí ì pè wá kó lè dùn, ẹ farabalẹ̀. Níta fẹ́ pé ẹ̀yin náà lẹ́ní àdèmà pín fún yín náà ni.
A gbọ́dọ̀ ṣètò.
Ẹ lọ fọkànbalẹ̀ tó wáyé gbẹ̀ngbẹ̀. Spending ti ń ta ọ̀ránṣẹ́ sí Wùmí, ó dẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá. Bẹ́ẹ̀ ni Wùmí náà ń sọ pé Spending ń parọ́ ni. Kí la fẹ́ sọ? Èèyàn tútù ni wọ́n pe Spending tẹ́lẹ̀ tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n nísìnyí bóyá wàá mú nǹkan ní o, bóyá bọ́lá ń dẹ̀ ṣe dá ní o, ó ti wá ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá jáde.
Ẹ ṣé, Aláàjì.
Kí ni nǹkan tá a lè sọ nípa ẹ̀?
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pé a kú àtàárọ̀, a kú òǹgbẹ.
Àwa
Mọ̀mọ́ ìtẹ́ ti dá Aláàjì. Aláàjì, ṣe rí ọ̀rọ̀ Spending tá a gbé wáyé ní ọ̀sẹ̀ tó kọjá tá à ń ṣètò, mo sọ wípé ó jẹun tó múnú mi dùn wípé
Kí ni?
Ó jẹun tó múnú mi dùn wípé ẹ filẹ̀, wọ́n ní kẹ́ ẹ kọjú kí ní sí, mo ní ká fi báyìí ṣètò láàárọ̀ nù. Ó jẹun tó múnú mi dùn pé
Ajírọ́ba gbogbo lé ń kí wa o. Ajírọ́ba ń kí wa, wọ́n sì ti wọlé.
Bẹ́ẹ̀ni, Ajírọ́ba.
Ẹ káàbọ̀.
Ajírọ́ba, ẹ káàbọ̀ sórí ètò. Ajírọ́ba gidi ni o, yẹ Ajírọ́ba QH Radio ni o.
Ìgbà tán wá bí mo mọ̀ jẹ́ ká mọ̀ rí mi ni, mo ṣe bí lágbájá ká mọ̀ rí mi.
Ẹ fẹ́ ká mọ̀ pé owó pọ̀.
Kọ́ wá wípé mo wà bẹ́ẹ̀.
Owó pọ̀.
Bẹ́ẹ̀. Ìgbà tán rí mo ní meeting pẹ̀lú àwọn top
Àwọn ìjọba kìnìún tó gbọ́ pé àwọn ìjọba Túndé àbí nǹkan ṣe.
Àtúndé kọ́, Alájì.
Ṣe bí Túndé ni.
Alájì, Spending.
Àti Wùmí.
Spending mo jẹ́ ọkọ fẹ́ sọ.
Ok, ẹ̀kọ́ fẹ́ sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aláwọ̀, ẹ lọ fọkàn balẹ̀ jẹ́ àjọ gbádùn ètò, à ń padà bọ̀ lọ́sọ̀rọ̀.
Gbogbo wọn, èèyàn burúkú ni wọ́n.
Ah, bó ṣe bẹ́ẹ̀ fẹ́ ló try lè fẹ́ sọ ni.
Èèyàn burúkú ni wọ́n, gbogbo wọn ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bẹ́ẹ̀ ni. Alhaji, sóni ni Mohbad ti kú ni? Tàbá kà ní méní méjì mẹ́ta, yóò ti pé ọdún kan àti oṣù díẹ̀ tí Mohbad ti kú. Gbogbo yín lẹ̀dẹ̀ wà ń bẹ̀, àtẹ̀ tí ó sì ń bẹ̀.
Ó ń lọ sọ́dún 2 báyìí.
Ẹ mọ tó ṣẹlẹ̀ níjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láti gbà yẹn tí wọ́n á sọ̀rọ̀ jáde?
Látìgbà tí ó ti kú yẹn.
Tó ti kú, gbogbo wọn dákẹ́ sára, wọn á sọ̀rọ̀ jáde.
Ọ̀túnba àmàtíkìyìn, Ọ̀túnba gbogbo lé.
Nígbà tí ó wá di pé
Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò.
Wùmí wá ń jáde tó ń lọ gbogbo orí platform kiri àti TV stations kiri, mo sọ ní last week mi, Aláàjì, mo sọ wípé ǹjẹ́ ẹ̀mí kí bí Wùmí ṣe ń jáde tó ń sọ̀rọ̀ báyìí, game yẹn ṣe ẹ̀dùn, ó ṣe múnú wa dùn, ó wá dàbí pé àwọn justice fún Mohbad. Ẹ tá à ń pè ní ìyàwó ẹ̀gán tó jọ wà nílé ẹ̀gán kò sọ̀rọ̀ láti jọ yìí. A máa rí pé nínú ọ̀rọ̀ tó ń sọ báyìí, ètò fi ń fẹ́wọ́ ara ẹ̀ ní o, ètò fi ń kó bá ara ẹ̀ ní o, ó wà ń bẹ́ẹ̀. So nínú ọ̀rọ̀ tí Wùmí ń sọ jáde, tí yóò bá dárúkọ àwọn tó ń dárúkọ, àwọn náà ní jáde sọ̀rọ̀. Aláàjì, nínú mi ṣe dùn pé Wùmí ti ń jáde tó ń sọ̀rọ̀.
Tí ò bá ta wọ́n láyà.
Tí Wùmí ò bá jáde mọ̀ ẹ́ kó dárúkọ Naira Marley àti Sam Larry, ṣé Naira Marley máa reply? Àwọn náà ní sọ̀rọ̀. Tí ò bá jáde kó dárúkọ Spending, ṣé wọ́n máa jáde máa sọ̀rọ̀? Ṣùgbọ́n inú mi dùn bí ogun wọn ṣe ń sọ̀rọ̀. Agbọ́tọ̀ sọ pé àwọn ẹbí nọ́ọ̀sì náà ti ń jáde, àwọn náà ti ń sọ̀rọ̀. Torí fún gbogbo àtàbà wo interview tó ṣe fún Wùmí ní Arise News, ohun tó dúró lé lórí ni pé nọ́ọ̀sì ló pa Mohbad. Meanwhile, níbẹ̀rẹ̀ ìgbà yẹn ní last year, kò dárúkọ nọ́ọ̀sì o, Naira Marley àti Sam Larry ló dárúkọ o.
Ìyẹn níbẹ̀rẹ̀ nígbà yẹn náà.
Níbẹ̀rẹ̀ nígbà yẹn lọ́hùn, ṣùgbọ́n lónìí nọ́ọ̀sì ló ń dárúkọ. Àtìgbà tí Mohbad ti kú, látọjọ́ tó ti kú, Ìjọ wo ni Wùmí jáde tó sọ̀rọ̀ nípa ikú ọkọ ẹ pé ta ló pa òun lọ́kọ, pé òun wá justice fọkọ òun? Màá máa fi Wùmí compare ìyàwó Timothy. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí Timothy, àríbíyàwó ẹ̀ ṣe ń pariwo jáde kiri kí gbogbo ọmọ Nàìjíríà gbà òun. Ẹ̀ẹ́mélòó ni Wùmí jáde rí pé ọkọ òun kú, wọn pa ọkọ òun, kí òun wá justice fún ọkọ òun? Wùmí ò jáde rí. Kàkà bẹ́ẹ̀, ìjọ tó bá jáde, èpè ló máa ṣẹ́ fún bàbá Mohbad. Ìjọ tó bá jáde tó bá sọ̀rọ̀, á ní pé kò sí bàbá alẹ́ tó lè mú kó ń ṣe DNA lónìí àbí kó ń ṣe lọ́la. Tí lọ́ọ̀yà ẹ̀ náà dẹ̀ sọ̀rọ̀ pé Wùmí ò ní ṣe DNA lónìí, kò ní ṣe lọ́la, ṣùgbọ́n ní ìsìn wọn ti ṣe tán láti ṣe DNA. Gbogbo ìtàn ti sọ tẹ́lẹ̀ kọ́mọ́nà bàyá pàwọn yẹn gbàgbé o, kò sẹ́ni tó gbàgbé. Interview tí Wùmí ń lọ kiri, ó fi ń ran ẹjọ́ lọ́wọ́ ni láti gádà àwọn tó ṣẹlẹ̀. Àwọn náà máa fẹ́ dára wọn sọ ohun tó ṣẹlẹ̀ jáde, nítorí pé Mohbad ti ń fún wọn ní pressure. Lójú tiwa, àwa lè máa rò bẹ́ẹ̀ pé àwọn kò tí ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀ bọ́ lọ́dọ̀ tiwọn, aláàjì wọn à nísìmí. Mohbad ti ń fún wọn pressure.
Ṣé pé kò sí ìsinmi ń bẹ̀?
Mohbad, èyí tó ń sọ wípé tí Mohbad bá wẹ̀yìn yóò sun ẹkún, yóò rí tó ń ṣẹlẹ̀. Ṣòro bẹ́ẹ̀ pé Mohbad kọjú síwájú tẹ́lẹ̀ ni? Ó ti ń fún wọn ní pressure ní aláàjì. Tábà gbọ́rọ̀ tí Spending sọ, ó ní crime kan tóun mọ̀ pé òun commit náà ni pé òun lòun fún DJ Bami ní nọ́mbà nurse. Ó dẹ̀ nígbà tó wọ́n pe nurse, wọn sọ kankan fóun mọ́, wọn jẹ́ kóun mọ̀ pé àwọn ti invite nurse. Ìyẹn ni ohun tí Spending sọ. Ó dẹ̀ tún sọ fún Wùmí pé kí Wùmí sọ tòótọ́, kó sọ ohun tó ṣẹlẹ̀.
Ìyẹn ọ̀rọ̀ Spending ẹ̀ ń sọ yẹn o.
ọ̀rọ̀ Spending Ó ní kí Wùmí sọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Bọ́tà bá gbogbo interview tí wọ́n grant Wùmí, mélòó ní àwọn interview àlòbí Wùmí pé kí ló ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ tí Mohbad ṣaláìsí, torí pé wà ń bẹ̀.
Ó sì níyàwó ẹ̀.
Ṣùgbọ́n wọn àbí gbogbo tó ń sọ ní ọ̀rọ̀ property, bàbá ọmọ ẹ property ẹ, òun fẹ́ ṣe DNA. So DNA tó ń fẹ́ ṣe ni pé ẹ Liam ló ní property, tó ti pé tó ti jẹ́ ọmọ Mohbad ni, ọ̀rọ̀ property lòun lé. Ó tún ní nọ́ọ̀sì ló gún ọkọ lábẹ́rẹ́, nọ́ọ̀sì ló pa ọkọ òun, ọkọ òun kú tán, nọ́ọ̀sì ń lọ club, ó ń jó kiri. Ewu mi, ṣé wò ó lọ club, ṣé wò ó jó kiri lẹ́yìn ìgbà tọkọ ẹ kú tán?
Bọ̀ kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ sọ pé tẹ́ ń sọ yìí, tí wọ́n fẹ́ sọ pé tẹ́ ń sọ pa Wùmí yìí ò dáa?
Ẹ ó wá tó wá sọ pé tí wọ́n sọ pa Wùmí ò dá, wọ́n bú Jésù náà, jẹ́ wọ́n bú mi, Aláàjì.
Torí tó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn ni pé.
Aláàjì, mò ń bọ̀ o. Spending ó ka àwọn kankan sílẹ̀ o nínú tí mo dẹ̀ kọ sílẹ̀.
Ó kà wọ́n sílẹ̀.
Ó kà sílẹ̀. Ó ní kínní, ó sọ wípé Wùmí sọ pé Prime Boy nìkan ló bá Mohbad jà, ó lóun ò sí bẹ́ẹ̀.
Ah!
Ipò sọ bẹ́ẹ̀ ní coroner inquest court.
Ìyàdí rí wà o.
Ó lóun ò sí bẹ́ẹ̀. Ó ní Wùmí ò ever mention pé òun bá Mohbad jà ní ọjọ́ tó kú.
Ẹ Wùmí sọ bẹ́ẹ̀ pé òun ò bàjá.
Ó ní kò sọ, ṣùgbọ́n òun ó ní Wùmí bá Mohbad jà. Ó ní ṣùgbọ́n Wùmí ò sọ ipò òun bá Mohbad jà.
Torí Wùmí sọ pé òun ò bá Mohbad jà náà ló sọ. Ó ní Prime Boy nìkan ló bàjá. Tó sọ náà nìyẹn níjẹba méjì.
Ó ní kò sọ pé tá a bá gbọ́rọ̀ Spending tẹ́lẹ̀, ó ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ariwo lókè, òun sọ fàdúrà ẹ̀ pé gbà fóònù Mohbad ni lọ́ọ́ bá òun lókè, pípẹ́ tó ṣẹlẹ̀ lókè kan bí àdúrà. Aláàjì, fún àwọn tó bá ní òye, torí ọ̀pọ̀lọpọ̀ ló dàbí ewu mi, ẹni tó bá ní òye abiyamọ, gbogbo ọ̀rọ̀ tí Wùmí ń sọ, ẹ máa rí i pé kọ́lọ́fín kan ń bẹ níbẹ̀ tí ò tí ì nàtà, tí ò tí ì jáde. Òun náà ló máa padà jáde sọ, òun ló máa padà jáde sọ. Àwa ò sọ pé Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló wà níbẹ̀ tí wọ́n ń bò tí yóò lè sọ, tó jẹ́ wípé DNA ló ń pariwo ní ìsìn, DNA tí ò pariwo láti láti ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n mú lé pé kó wá lọ ṣe DNA tó lóun ò ní ṣe, tí lọ́yà náà ní kò ní ṣe, òun wá àdìsán náà fẹ́ ṣe DNA.
Kí ló dé ní sí tó wá ń pariwo pé nọ́ọ̀sì ló pa ọkọ òun? Kí ló dé tí Wùmí ò sọ̀rọ̀ láti ìgbà tí Mohbad ti kú, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ń jáde, èpè èpè bí ìjà ló ń ṣe fún bàbá Mohbad? Ó wá jẹ́ nìsín ló ń lọ kí Wùmí lọ sí CNN, kó lọ Al Jazeera. Ẹni tó pa Mohbad, àwọn náà padà fẹ́ràn àwọn sọ jáde. Orin sẹ̀yìn tó sọ pé fúnra wọn náà fúnra wọn lóògùn jẹ, fúnra wọn náà mọ̀ fúnra wọn ní òògùn jẹ. Òun ní ò mọ̀ dárúkọ àwọn tí wọ́n ṣe báyìí, wọ́n ṣe gbá. Àwọn náà mọ̀ sọ pé Wùmí, kí ló ṣẹlẹ̀? Alájẹmíjà ká tara wa jẹ. Àwọn spending gbogbo wọn mẹ́rin tó pa Mohbad, wọ́n fẹ́ jẹ́ kí ọlọ́rọ̀ tẹnu ara ẹ̀ sọ jáde ni.
Wọ́n fẹ́ jẹ́ kọ́lọ́rọ̀
Ó fẹnu ara ẹ̀ sọ jáde pé báyìí ló ṣẹlẹ̀, torí gbogbo narration spending tá a bá wò pátápátá, ẹbí gbogbo wọn jọ ń sùn, wọn jọ ń jí, wọn jọ ń tẹ̀léra wọn kiri ni. Wọ́n ti sọ fúnra wọn pé iye tó ṣẹlẹ̀ rè, ó wá kú kí ọlọ́rọ̀ fẹnu ara ẹ̀ sọ jáde. Níbi tó rọ̀ dé ń lọ yìí, wọ́n á padà fẹnu ara wọn sọ jáde, wọ́n máa padà fẹnu ara wọn sọ jáde. Tẹ́lẹ̀ wọ́n ní Prime Boy ló gún lọ́bẹ̀ pa. Wọ́n ní bàbá Mohbad rán Prime Boy kó lọ gún lọ́bẹ̀ pa. Ṣùgbọ́n ní ìsìn, ó tún ní nọ́ọ̀sì tún ní ló gún lábẹ́rẹ́ tó react lára ẹ̀ tí wọ́n tó pa ọkọ òun. Ohun tí wọ́n sọ nìyẹn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ kẹ́ ẹ tó invite nọ́ọ̀sì láti outside Nigeria, outside country, wá sínú Nàìjíríà? Lájì, ṣé òun ni best nurse in Africa ni?
Mélòó tiẹ̀ lára ẹ̀ tí ẹ fi àwa
Ẹ wo bí tó ti lọ invite nọ́ọ̀sì wa.
Láti ọ̀nà Kútọ́nù kọ́ ní
Látọ̀nà Kútọ́nù. Ẹ̀rẹ̀ lára èyàn ò yá, ẹni kò gbà kẹ́ ẹ gbé òun lọ sí hospital, ṣùgbọ́n ẹ lè invite nurse látọ̀nà Kútọ́nù wá sí Nàìjíríà, síbi tó wà lẹ́kọ̀ọ́. Ó ní kọ́lọ́fì kan nù, alájì.
Ẹ but ìbéèrè tẹ́lẹ̀ kan béèrè.
Ẹ tárí òyà, ó wá ní agbára ìpè ẹ mọ́ gbèmí lọ sí hospital sí òun ò lọ.
Ẹni gbà.
Àárẹ̀ ò sì yá, ẹ tó ń kú lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa àìsàn sí lára ẹ tó lọ sí show tó perform dáadáa? Tárí ò bá yẹ kó lọ perform ní show. Wọ́n fìgbà kan sọ wípé ìjà tí Prime Boy bàjá ó làwọn treat tó fa wàhálà sí lọ́wọ́. Ṣùgbọ́n Spending sọ wípé kí Wùmí ò sọ wípé òun bá Mohbad jà lálẹ́ ọjọ́ tó kú.
Àwọn èèyàn tí ì understand nǹkan tá à ń pè ní ìdájọ́ Ọlọ́run. Ṣé àmì pé gbogbo tá à ń sọ yìí, ó dùn sọ kéèyàn kan parọ́.
Àwọn tí ẹ gbàdúrà ìdájọ́ lọ́ọ̀yà, ìdájọ́ justice, ìdájọ́ náà là ń gbàdúrà láti jẹ.
Torí ìdájọ́ ìjọba Ìdájọ́ ìjọba máa tú wọn lẹ̀, torí bẹ́ẹ̀ bá lẹ̀ wọ́n yóò dé náà ni.
Wọn sì ní nísìmí.
Ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run, torí mo imagine reason téèyàn fi máa la ojú sílẹ̀ tí yóò dẹ̀ máa fi ìfọ̀kànbalẹ̀ parọ́ nítorí pé àwọn èèyàn ò rí mi síbẹ̀, onítọ̀hún ò dẹ̀ ní bọ́m̀bẹ̀, wọn á padà gbámú náà ni. Prime Boy lóhùn bá Mohbad jà.
Àbí?
Ìjà tó wá bàjẹ́ láti Sunday.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn, Ó yẹ kó sàn tẹ̀lé wọn ṣòro láti party.
Ẹ̀jẹ̀ wa ń bleed. Ẹ̀jẹ̀ tí ó sọnù mọ́tò.
Bábíṣì gan gbọ́dọ̀ ṣàn tẹ́lẹ̀.
Ẹ̀jẹ̀ tí ó sọnù mọ́tò. Irú ìjà ọ̀dọ́ lè máa bá Mohbad jà, ṣé security ò sí bẹ́ẹ̀ ni? Artist tó ṣe perform tán lórí stage.
Wọ́n dẹ̀ ní Prime Boy gan ló ń guide Mohbad pé torí àwọn ọmọ ta.
Ló tún guide Mohbad. Bẹ́ẹ̀ ni.
Prime Boy níbò lòun ó ṣe mọ́ bá star jà lójú àwọn security tó dúró.
Star jà. Aláàjì wọ̀ mọ́nà tó fẹ́, ǹjẹ́ ẹ̀ máa àmọ́ irọ́ náà ti pa?
Wẹ́.
Wọ́n kọ́kọ́ ní Naira Marley àti Sam Larry ló pa.
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n tún ní Prime Boy òun ló lọ gún lọ́bẹ̀. Ìsìn wọ́n tún ní nọ́ọ̀sì ni.
A jẹ́ pé
Ẹ ti rí i pé wọ́n ti ń fúnra wọn lóògùn jẹ, aláàjì.
A jẹ́ pé kán múra sí.
Kámúra sí, aláàjì.
Kán múra sí.
Inú tèmi ti dùn mọ́ṣẹ́ lọ ń grant interview. Àti wọn máa grant interview, àwọn onímọ̀ bí tá a darí ọ̀rọ̀ sí, aláàjì. Ṣé wàá tó grant interview ní sí, ṣé spending ò jáde kó tó dọ̀la? A máa rí kiri gbogbo táwọn ẹbí nọ́ọ̀sì náà sọ. Nọ́ọ̀sì náà padà jáde, aláàjì. Nígbà tí nọ́ọ̀sì bá jáde, bí abẹ́lẹ̀ ló ti kan àdúrà. Bí nígbà tí nọ́ọ̀sì bá jáde, ibẹ̀ ló ti kan àdúrà.
Torí àwọn aláwẹ̀, torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣẹ́jú pínpín òní, ọkàn mi sì wà lára wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ á sọ ìkú dọ̀là.
Ọ̀dà.
Ẹjẹ́ á sọ ìkú dọ̀là.
Mo fẹ́ kẹ́ pẹ́ẹ́n ẹ kó ikú pamọ́ kẹ́ wá tún kó mọ́ mi tó jẹ́ nǹkan mi.
Ọ̀dà. Alájí, ẹ̀ sọ dáadáa pé ẹ fẹ́ gbà pé wọlé ní pé àmọ́ sọ̀rọ̀ yòókù lọ tó bẹ́ẹ̀ jẹ́ nígbà tó gùn dọ̀la wọ́n ti wọ́n ní alájẹ ẹ̀jẹ̀ ẹ mọ̀ sọ̀rọ̀.
Ẹ̀yin aláwẹ̀.
Wọ́n ló bá ti ń dágbére lórí ètò ní o àti.
Ẹ̀yin aláwẹ̀, a ti ń ṣí ojú òpó lẹ̀ báyìí, ọ̀dọ̀ tiyín là ń lọ. Ẹ mọ̀ bá ń cross check kí ó tiẹ̀ bá ń kà.
Ok, bóyá correct. Ẹni gbóhùn mi kan ti há. Mo ti gbà wọ gbogbo ohun ti há báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé alájí, ẹ ṣé wálẹ̀ o.
Hello.
Àmẹ́ ń gbọ́rọ̀ náà ni o.
Ẹ ló sàlájì sáàlẹ̀kùn sà, ẹ ṣé tẹ ṣí wálẹ̀ o.
Wàhálẹ́kùn sálàmù, ẹ̀ kí n gbọ́rọ̀ ní o.
Wọ́n lẹ ṣe tẹ sí àwọn ilé alájí.
Ah, èmi tẹ̀ máa ń gbọ́rọ̀ ọmọ dáadáa.
Láì ṣadìẹ.
Ah, ọmọ yín máa ń gbọ́rọ̀ dáadáa o.
Now, kí làwọn kan tá a ti sọ lórí ètò lẹ́nìí so far nígbà tá a ti bẹ̀rẹ̀?
Ok. Ṣé ọkọ lo slang tẹ lò wọlé ẹni health is wealth kó tó dé ń gbẹ lọ fún ìsinmi ká tó wá dé padà.
A sọ̀rọ̀ nípa matron wa, ṣé ẹ lè rántí matron wa yẹn?
Ah, mẹ́tọ́ọ̀nù wa, ah, ṣé mi ní gbówó mi ní ṣe mistake orúkọ wọn báyìí. Ṣé ń ṣe màmá lọ́ọ̀lì
Torí tẹ bá ti ṣe ẹ bá ti ń bọ̀ tẹ bá ti, ah ok, mo fún yín, mo fún yín bẹ́ẹ̀ ṣe ní màmá lọ́ọ̀lì yẹn, so lọ́ọ̀lì màmá, màmá lọ́ọ̀lì. Mo fẹ́ sọ fún yín pé
lọ́ọ̀lì màmá ẹ wọ́n ti joyè gan. Wọ́n ti joyè Queen Lọ́lì mama.
Ah, mo ti kọ̀ owó yín tí mo yọ, mo ti fi kún padà.
Láti fi kún.
Nínú ọkàn mi mo ti yọ nǹkan kan tẹ́lẹ̀. Ta ló fún ọ ní Queen Lọ́ọ̀lì màmá nígbà wo náà jẹ́?
Ah, wọ́n ti jẹ́ láti wọ́n ti àná kọ́ ló ti jẹ́ òun ni.
Àná.
Àtàná ni.
Ok, mo bá yín fi 1,000 kún.
Bẹ́ẹ̀ ni.
Ìrọ̀lẹ́ yìí, kí lẹ fẹ́ fi ṣínú ìrọ̀lẹ́ yìí náà? Because mo rí i pé àwẹ̀ tó ní oorun mú, ó dẹ̀ bá everybody fà á níwọ̀n bá ṣókí ni o, tí ò ní affect ẹlòmíì ni wọ́n bá àwọn èèyàn fà á.
Ó bá wa fà
Ó bá wà fà.
Kò ní àkókò lọ àfẹ́ tàwọn
Ẹ sọ̀rọ̀ òkè.
Ojú mi ti ń yọ.
ẹlòmíín tó ti pẹ́ tí màá àwọn adìyẹ ń ṣọ́ mi ni mo dẹ̀ ti mí ni wọ́n pé lénìí gbogbo nǹkan tó bá fẹ́ ni.
Àwọn adìẹ tí ń sọ yín ti pẹ́.
Chicken yẹn wọ́n ti ń ṣọ́ mi látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ ń pé oníṣíkìn oníṣíkìn bọ̀bọ́ yìí ló ń kọjá iṣẹ́ ìgbó fẹ́ yà.
Saheed oníṣíkìn.
Chicken.
Láìdó ṣíkìn.
Ah, ó ti ní pé wọ́n ti ń pè mí wọ́n nílé ní agbára Ọlọ́run ẹ máa gbà mí lálejò.
Ẹ fẹ́ débi ẹ ti ń ta ṣíkìn nírọ̀lẹ́ yìí.
Wọ́n fẹ́ bọ́kọ̀ lágbára Ọlọ́run.
Ṣíkìn àti kílẹ̀ á fẹ́ jẹ́ ìrọ̀lẹ́ yìí?
Ah, chicken àti ìrẹsì ni o pẹ̀lú Five Alive tó tutù.
Five Alive onípálí àbónígò?
Ah, oníke gbọ́rọ̀ òun ni.
Ok, tó tutù díẹ̀ tó ṣe dáadáa.
Èmi tí mo wà ń bí gan mi tí ìṣínú pẹ̀lú owó ẹbí.
Ah, ó ṣe dáadáa ohun tó múlẹ̀ nìyẹn lágbára pọ̀.
Èló lè máa fi ra àwọn ráìsì àti ṣíkìn àti kìnìún yẹn?
Wá rí 7,000 á parí ẹ̀ lágbára Ọlọ́run.
Ṣé iwájú ìta lẹ máa jókòó sí ni àbẹ máa lọ jẹ́ níbi tí wọ́n ti ń tà?
Ah, ọmọ ti wà nílé, ìyàwó wà nílé, jókòó síwájú tàkẹ́.
Ok, ìwà inú ilé ni.
Ọlọ́run máa ní dáa. Inú ilé ni o, á tẹ fádà, èrò pọ̀.
Ẹ wàá tan fáànù.
Ah, lágbára Ọlọ́run, á ṣì fáànù sí ni.
Ẹ yẹ ẹ pé OPay account yẹn, ẹ pé OPay account yẹn.
70
70
38
38. Níbi tẹ́ ẹ jẹ chicken, níbi tẹ́ ẹ máa jẹ chicken dé,
18.
Àwọn adìyẹ ń sá wọ́n máa sá fún yín.
àwọn adìẹ ó padà máa sá fún ìkànnì ni.
Wọn ní wọn tiẹ̀ lè rí ibi sá sí torí tá a bá jẹun àwọn gúrùpù tó mọ́ wa tán àtúbọ̀ sọ́dọ̀ àwọn gúrùpù tí wọ́n tiẹ̀ tí kì í wá rí.
Ok, 7038
18
18
76
76
66.
66. Saheed oníṣíkìn. Àwọn ṣíkìn ò ní mọ̀ pé tí ń ṣe ìpàdé kan lẹ́yìn àwọn báyìí.
Àbí?
Wọn tiẹ̀ lè mọ̀.
Ok, ẹ máa yẹ̀ wò, mo rí pé tí ń pèrò lọ́dọ̀ yín, tó bá ti wọlé ẹjẹ́ àmọ́, ẹ máa ẹjẹ́ àárí, tó bá ti wọlé kẹjẹ́ àmọ́ kẹ́ tó kúrò.
Ó ti wọlé sá o.
Ó ti wọlé síbẹ̀.
Ó ti wọlé síbẹ̀.
Èló ló wọlé?
7,000 yẹn náà ni.
7,000. Omi ìpè tẹ́ ẹ bá ti fònà báyìí, ilé oúnjẹ kìlẹ̀ mórílẹ̀ yẹn.
Seven. Ah, ilé oníṣíkìn ni o.
Ọ̀ya.
Ẹ fúnà gáwó.
Lẹ́yìn kan wọ́n máa ní chicken chicken chicken. Ẹ ṣé gan alájí o.
Ẹ̀ka yín náà, ẹ̀ka yín náà àti iná fún àtúnṣe ń gbọ̀wé ètò.
Ó dáa o, bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar.
Torí tàbá tí a náà dá.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Alájí Adẹ̀kú palẹ̀ mọ́ on the 10 o.
Àwa nìyẹn o.
Àdẹ kí àwọn bọ̀dá wa aláwẹ̀ náà.
Àwọn sàbẹ̀.
Ẹnu sọ́tán.
Àwa sàbẹ̀.
Ẹ dá sá, dábọ̀ sá.
Ẹ ṣe ṣáìdì oníṣèké.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Hello. Hello.
Assalamu alaikum.
Wa aleykum salam.
Hello, salam alaikum.
Wa aleykum salam. Orúkọ yín bí tí a ti ń pè wá.
Miftahudeen Habibullah ló ń pè láti Ìjẹ̀bú Òde o.
Miftaudeen, Miftau, kí ni ìtumọ̀ yìí?
Bẹ́ẹ̀ni. Kọ́kọ́rọ́ sà.
Ah! Bàbá kan bẹ ní bàbá àfa kan bẹ, ìmáàmù àwọn Yorùbá Nation.
Nìbàdàn.
Nígbà yẹn, Ìbàdàn kọ́ ẹ. Bàbá yẹn ní àwọn Lárúbáwá ti kó wa ní mugun. Wọ́n ní kí ló dé? Wọ́n ní sàárà àwọn ọkọ̀ tí ẹ ń sọ wá ni. Wọ́n níbi ká mọ̀ ẹ̀jẹ̀ kọ́kọ́rọ́ ilẹ̀kùn. Wọ́n níbi tí àwọn Adéwùmí Adéwálé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Adéṣẹwà Ọmọlọ́lá.
Miftaudeen, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni sà. Ẹ sà.
Wọ́n kọ́ wa kínní kan lè kéwú. Wọ́n sọ nípa Miftau lè dáná tí kínní kan ṣe kínní kan. Ṣé ẹ ti kọ́ kínní yẹn rí?
Hello.
Ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Hello sà, mi ò gbọ́ yín dáadáa o.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ah, kò dẹ̀ kẹ́ ẹ já kúrò kẹ́ ẹ lè ráyè wọlé. Ṣé ẹ ń gbọ́ wa? Àwa ń gbọ́ yín.
Náà.
Àwa ń gbọ́ yín.
Mi ò tiẹ̀ gbọ́n tó ń sọ mọ́.
Ah.
Salaam alaikum.
Wàlékún sàlámù. Ẹ má bàjẹ́ dídíje bá fi ó mú yín. Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Mo ti ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni, mo ti ń gbọ́ báyìí.
Ṣó clear? Ṣé ẹ ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ni, ó ti clear dáadáa báyìí, mo ti ń gbọ́ yín dáadáa báyìí.
Ṣó clear? Ẹ ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ni, ó clear, mo ń gbọ́ yín dáadáa.
Àdìsí wo lẹ rántí pẹ̀lú Miftahu yẹn?
Ah, Miftahu, qala Rasulullah sallallahu alaihi wasallam. Anabi sallallahu sọ pé miftahul jannati as-salah. Pé kọ́kọ́rọ́ tí a fi sílẹ̀ pẹ̀lú janna òun náà ní ìrun.
Wọ́n gbà torí tèmi náà kọ́ ni wọ́n gbà.
Ẹsẹ̀ Bíbélì yẹn ni.
Now, àwọn ẹyin di mélòó lé ní?
Tá a bá sínú.
Ẹ jẹ́ ẹ dákẹ́, mo fọlọ́ ń bẹ̀ yín.
Mẹ́rin lónìí, mẹ́rin ló gbà.
Tẹ bá sínú kọ́.
Tá a bá sínú yóò di
Tẹ bá di ẹnu ni.
Ó di mẹ́rin lónìí.
Ó di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Báǹkì wo lẹ̀ ń lò?
PalmPay sà, PalmPay.
PalmPay.
Bẹ́ẹ̀ni.
PalmPay, ok. Kí ni nǹkan tẹ́ ẹ like láti fi ṣinú rọ̀lẹ́ tó jẹ́ pé ẹ máa gara tán síwájú ta ńgbẹ́ bá kírun aago 7 tán?
Torí pé ní time ti lọ, mi ò ní lè dáná.
Ok.
So mo máa lọ sí bàbá máa kó ní ọ̀dọ̀ wa nísìn, Oyins Resort la máa dé níbi Ẹ̀pẹ́ garage.
Ah, Ẹ̀pẹ́ garage.
Yes. So tí má máa fi ra oúnjẹ, mo máa lọ ra oúnjẹ nílé. Máa lọ ra oúnjẹ.
Ẹ máa lọ rà. Kí ni nǹkan tẹ́ ẹ máa rà?
Ah, jollof rice àti fried rice ni.
Jollof rice àti fried rice.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá ní fi chicken sí, mo dẹ̀ máa ra chill drink náà sí sà.
Chill drink tó tutù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Inú tó ti gbóná yẹn yóò lè tutù padà.
Bẹ́ẹ̀ ni, á lè tutù padà sà.
Ok, èló lẹ máa fi ra àwọn kíní yẹn?
Ah, last time tí Ọlọ́run kádàrà kọ́ ló kówó yọ sí mi lọ́wọ́, kò sí gbogbo ẹ̀ báyẹn is 5,500.
Ní last time tówó yọ sí yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, tí mi lọ rà á, it is 5,500.
Ok, ó yẹ fún mi ní PalmPay account yín yẹn.
90.
Ṣé wàá sí 90.
31.
31.
Ṣe Nàìjíríà ọ̀dà.
57.
57.
11.
11.
93.
93.
Bẹ́ẹ̀ni sà.
5,005.
Bẹ́ẹ̀ni sà.
Abibulai Ademola Miftaudeen.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jọ, ẹ gbọ́dọ̀ sọ fún wa pé ẹ ti rí alert kó tó nípa máa drop kọ́ọ̀lù yẹn o.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ẹ máa check ẹ, ó ti kúrò níbí. Àfẹ́ mọ̀ bí yóò máa dọ́dọ̀ tí náà. Ẹ máa wojú ẹ, tẹ́ bá ti rí kẹ́ ẹ sọ fún apẹ́ ti rí.
Ok sà. Allahu akbar.
Ó ti wọlé sà.
Ah, ta ní gbọ́dọ̀ tóbi, ta ní bá gbọ́dọ̀ tóbi ń bí?
Ó ti wọlé ni, ó ti wọlé.
Èló lẹ́ni mẹ́?
₦7,000 sà.
Instead 5,500.
7,000.
Ó jẹ́ 7,500, ₦7,000. Ẹ fònà kẹ́ ẹ tètè lọ sí ẹ̀pẹ́ garage kẹ́ ẹ lọ ra tẹ́ fẹ́ rà.
Nítorí wọn ní pẹ́ close.
Torí wọn ní pẹ́ close. Àwọn àti DJ Babji náà jọ ń run business yẹn. So ẹ kí gbogbo àwọn tí ó ní ká máa fún yín, àwọn lọ́lí mama Ayọ̀ǹgẹ́, lọ́lí mama matron wa, then
Agbọ̀rọ̀dùn májò bàjẹ́.
Agbọ̀rọ̀dùn.
Bẹ́ẹ̀ni, Alájà Kudirat, Mrs Taiwo.
Alájà Kudrat, Mrs Taiwo Kújẹ́yọ̀, Alájà Fatima méjèèjì.
Alájà Taiwo, bẹ́ẹ̀ni, Alájà Fatima méjèèjì. Ọlọ́ba ní gbàdúrà gbogbo wọn sá.
Àmín Ọlọ́run.
Bá ní ràn wọ́n lọ́wọ́, bá ní ṣe dáadáa fún wọn náà. Bí wọ́n ṣe ń fìdùnnú sí.
Alájà Kudrat, wọ́n ti dárúkọ wọn. Mrs Taiwo Láti Mrs Taiwo Ikújẹ́yọ̀ àti Mrs Taiwo láti Republic of Ireland, Ìyálọ́jà.
Ikújẹyìn. Ireland.
Ok.
Ọlọ́ba ní gbàdúrà gbogbo wọn.
Ẹ lọ sínú, ẹ lọ sínú, ẹ lọ sínú, ẹ lọ sínú. Ẹ̀jìká tó lè gbé kọ́ọ̀lù ẹlòmíì. Hello.
Sàmú àlékún sà.
Aleykum salam.
Adúpẹ́, obìnrin tiẹ̀ pé wá.
Ẹ kú ètò sà.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ìsíàkà Miná láti Ìbàdàn ni sà.
Aṣọ náà bẹ́ẹ̀.
Sọlọ lọ sọlọ.
Sallallahu alaihi wasallam, ẹ káàbọ̀.
Ànàbí kan ló pè é.
Ìlú wa ni, ìlú wa lànà bí wa, ìlú wa Ìbàdàn.
Ibẹ̀ lẹ kiri sí.
Ọ̀ya, kí lẹ gbọ́ lórí ètò ìrọ̀lẹ́ yìí?
Àmú kódà mo bá yín bẹ̀rẹ̀ prógrámù àkọ́kọ́ tẹ ọkọ̀ ṣe àṣebóyẹ ti wá fún wa ni.
Ah, ẹ rò pé àwa pè kán gbà yẹn ni.
Ẹ wò ó, kódà mo jókòó tì báyìí, mo wá ń gbọ́ bí.
Àwa ò jókòó.
Inú mi wá ń dùn bí mo ṣe ń gbọ́ gan.
Ẹ ti wá pọ̀ ká pé gbà yẹn gan lẹ wá pè, ẹ lè mọ́ra yìí wọlé.
Èmi náà jẹ́ pé torí a ti ń bá yín bọ̀ tí pé a ti mòfin.
Ó ti tán, ọ̀ya.
A ti mọ rules and regulation.
Bóò ní kí ló wà nírọ̀lẹ́ yìí? Kí lẹ́rù pé ẹ lè jẹ́ ìrọ̀lẹ́ tẹ pé yóò jẹ́ kára ó gbogbo àwọn ibi tó ti wà lára látàárọ̀ tí ó gbọ́n jìgìjìgì?
Àti ń gbó wọn mọ̀ yẹn lábẹ́.
Iṣu àtẹ̀yìn ni o.
Iṣu àtẹ̀yìn lẹ fẹ́ jẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Sáwọn iṣu kókò ni àbí iṣu gangan tó jẹ́ kìnìún tó ṣe dáadáa?
Iṣu pùnà.
Iṣu gidi, iṣu gidi, iṣu Àbújá.
Iṣu Àbújá sẹ́wà náà.
Láti Ìbàdàn lọ sí fẹ́ lọ.
Báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Opay lẹ ń lò. Ṣó pè yẹn dẹ̀ ń pè ṣá?
Bẹ́ẹ̀ ni sà. Ó máa ń pè dáadáa sà.
Ó máa ń pè. Iṣu àtẹ̀yìn àti kí tún ni?
Màá wá mínírààsì Fanta kan lé.
Ṣé bí ọ̀rọ̀ bọ̀ àbí kékeré?
Ọmọ gan gbọ́ mi náà, ọmọ sọ̀rọ̀.
Kékeré ti wà òkè oníke.
Ọmọ yìí gan gbọ́ mínírà, ọmọ sọ̀rọ̀. Ó yẹ pé ó pè àkáǹtì yìí yẹn.
90.
90.
27.
27.
05.
05.
06.
06.
55.
55.
Bẹ́ẹ̀ ni sà.
À ń yẹ̀wò ni o.
Ok sà.
Ẹ tún nọ́mbà yẹn pè.
90.
Ok.
27.
Ok.
05.
Ok.
06. 55 sà.
Báńkì wo ni?
Ó pè sà.
Kí ló wá dé tí kò fẹ́ pè? Kò fẹ́ pè ní bíbá ìtẹ́lẹ̀. Wait. Ó sì máa padà pè yín náà ní, ẹ má wọrí.
Kó pè sà o.
Ọ gbọ́dọ̀ pè, yóò pè.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò pè. Ok, àmì náà tàbí kẹ́ Isiaq. Orúkọ tá à ń retí náà nìyẹn pé kó lè pè. Ẹ yẹ̀ wò tó bá ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ yẹ̀ wò tó bá ti wọlé láti bẹ̀rẹ̀. Kẹ́ ẹ lè jẹ́sọ àtẹ̀yìn àti.
Àti
Ẹ má fún DJ Babjé jẹ́ o. Ẹ máa yẹ̀wò tó bá ti wọlé ká lè move lọ sọ́dọ̀.
Mo ti rí five. Mo ti.
Ẹ ti rí kíni?
5,000 ti wọlé.
5,000 ti wọlé. Ọ̀yá, ẹ lọ sínú torí time tó lọ́jọ́ ti lọ.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé sà.
Ẹ lọ sínú, ẹ lọ sínú.
Hello. Wàhálà salam, orúkọ yín, ẹni pé wá.
Idris Kọmọdé láti ìlú Ìbàdàn.
Adé. Adé.
Idris Kọmọdé láti ìlú Ìbàdàn.
Ẹ farabalẹ̀ pé ebi Dírísù ni.
Idrisu láti ìlú Ìbàdàn.
Ah, kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí rárá tẹ̀tí ẹ̀ gbọ́ rárá lórí program lẹ́nìí?
Sá.
Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí?
Wọ́n sọ̀rọ̀ nípa.
Naam, sáyẹn sà.
Ẹ má pàrọ̀, kí lẹ gbọ́ lórí ètò lónìí?
Sà, nǹkan ṣẹlẹ̀ ni pé wọ́n sọ̀rọ̀ nípa Mohbad ní sà, àdè máa ń fọ́lọ́ yín kó tó dé yín sà. Ìgbà tí kò kí ṣe náà rẹ̀ àṣẹ fọ́lọ́ yín sà.
Ẹ pé alájẹ ẹ sùn sùn.
Kí ni ká kí ni?
Ó parọ́ máa wẹ̀.
Bẹ́ẹ̀ ló parọ́ nù àwẹ̀, kí ni ká ṣe?
Alájẹ mi gbé ètò, mo ṣẹ̀ wọlé nù ìyẹn yàtọ̀.
Kí ni ká ṣe? Kí ni ká ṣe?
Díje bá fi ebi ò
Ṣé a mú ọ bọ́ọ̀lẹ̀ torí pé ẹ parọ́?
Ẹ yẹ ṣe kí ni?
Ẹ jọ sà.
Ẹ gbé tó lónìí, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ gbọ́ ètò.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, mo pẹ́ wọlé sà.
Kí wàá lè wá parọ́ fún pé ẹ ń tà sọ rèé?
Ẹ yọ̀ǹda 30 Ghana.
Rárá o, mo sọ pé ìgbà tí kò tí ṣe náà rẹ̀ kó mo máa ń wọ láì fún ilé kọ̀ọ̀kan sà.
Ok, lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò sí wàhálà.
Ẹ wá gbọ́, so that ìlú tí ò sófin.
Ẹ̀sìn ò sí ń bẹ̀.
Ẹni tó bá ti padà ṣe báyìí Àti ṣòfin àjàbọ̀lẹ̀ ni o.
ajábọ̀lẹ̀. Ẹ má máa parọ́ nú àwẹ̀ mọ́.
Ẹ bá parọ́, bí ẹ bá parọ́ àdìyẹ́n tẹ bá sọ́ọ́dí òun tán yọ padà jáde náà ni o. Àwọn òsì fẹ́ kẹ́ ẹ jalè.
Irú ilẹ̀ nìkan pọ̀ pé pèsè orí báyìí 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 wọ́n ń ṣètò ẹ̀.
Lẹ́yìn èní, àwọn tó bá tún ń gbọ́ wa, wọ́n ti gbọ́ tá a ti sọ báyìí. Téèyàn bá ń lo kìnìkan sí kìnìkan sára rẹ̀ sálà ọ̀rọ̀ tó wà lé sára rẹ̀ sálà lásìkò tó báyìí ká lò ní ká lò yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ká lò yẹn.
Ẹ má lo sára rẹ̀ sálà gbàjẹ́ kẹ́ ẹ lò ó. Kẹ́ bá rò pé à n bá ti sálámọ̀ sí wọn yín fi gbé ẹ mọ́ra kí o lè jẹ wá o.
Kò jẹ́ wá o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìjọ ọ̀rọ̀ sáà.
Ọlọ́ àwọn ya ọlọ́ àwọn matron náà jẹ́ kò jẹ́ wá o.
Ẹ kàn jọ láwọn lọ́lí màmá ni afífẹ́ fẹ́ yín wa ní fẹ́ lómi mọ́ o.
Ẹ sà, ẹ jẹ́ sà, jákùn akọ ẹ.
Báǹkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
Ó pè yẹn sì máa pè ó yẹ pé ó pè àkáǹtì yín.
91.
Ta ló ajẹun, ta ní pé nọ́mbà? Ọ̀ya, 91.
91.
Àwọn tó wọ́n jọ ganu sínú ìjọba mi o.
Ọ̀ya.
9122.
Ẹ.
9122.
912290.
Ok.
36.
36.
70.
70. Àtà tẹ́tì nọ́mbà yìí lẹ́yìn ilé báyìí, àfẹ́gbọ́ ìdí o, àfẹ́gbọ́ Abdulsabur ló wà ń bẹ àríkíwìyọ.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Eléyìí orí rọ́yọ̀ ni.
Ọyẹ máa wo aláti tó bá ti wọlé kẹ́ tó drop, ẹ jẹ́ ká mọ̀ tó bá ti wọlé kẹ́ tó drop kọ́ yẹn.
Ok sà.
Ẹ má drop o, ẹ má drop o. Tó bá ti wọlé, ẹ jẹ́ ká rí kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ó ti wọlé.
Ok sà. Mo ti wo sà.
Ẹ máa wo, ẹ máa wo àti sẹ́ndẹ̀.
Ok sà.
Atọ́ni sùúrù làwọn èèyàn.
Mo ti ń wo sà.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ o, ó pè òdẹ kí n pẹ́ báyìí.
Bí a kò fẹ́ pè é.
Sà, ń mọ ẹ̀jẹ̀ fẹ́ lọ́ọ̀gì yẹn ni sà.
Ẹ lọ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ẹ lọ. Ẹ̀yin sàbẹ.
Náà.
Lọ́ọ̀lì màmá ní àfún lówó.
Mo ti sọ lábẹ́ ẹ̀gbẹ́ alájẹ ẹ̀ kó bá wa lọ́nà tẹ̀ fẹ́ kó bá wa.
Ẹkún ayọ̀ rèé.
Sunsun wájú pọ̀ sùn.
Ẹ̀yin kan ti yẹn fún mi torí ta ló fẹ́ sunkún, ta ló fojú jẹ́.
Mo fẹ́ wọ yóò.
Ẹ tó fẹ́ sunkún àìgbọ́n rẹ̀ rìn.
Kábọ̀sì wọ́n sẹ́ tó fẹ́ sọ̀pọ̀tì.
Mẹ́lẹ́ fẹ́ kó bá wa, ẹ̀ kó bá wa.
Lọ́ọ̀lì màmá kọ́kọ́ fẹ́ já ẹ̀yìn.
Táwọn ìyá ìwà.
Ẹ̀yin méjèèjì. Wọ́n ní sọ fún yín pé.
Kàkà iná àti iná.
Káàtì wọ́n tiẹ̀ lè sọ iná àti iná.
Wọn tó wọn lè sọ̀rọ̀ torí Kristian ni wọ́n. Bọ́bá ní akẹsẹ̀ bábù gan wọn dá wa.
Lọ́ọ̀lì màmá ti fẹ́ já yín, wọ́n ní ṣé ẹ̀ tí ì rárá ti ní.
Rárá sà, ó kù díẹ̀ sà, ẹ má bínú sà.
Ẹja jẹ́ ni irú yín kọ́ mọ̀ wọlé mọ́ o, kírú yín máa wọlé mọ́ o, kò sáì díà o, kírú yín máa wọlé mọ́ o. Hello. Aleykum salaam. Àwẹ̀ ń gbòyìn àbí?
Ọlọ́run ṣàánú wa ní jàre.
Mẹ́rin àmọ̀ṣẹ́ gba mẹ́rin ní ẹ mọ̀jọ̀ ògbó wa.
Ọ̀nà má dín.
Ẹ mọ̀ dojú ó ti wọ ọ̀nà má dín.
Ọ̀ya.
Ọlọ́run dojú kú wa.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Bó o ní ṣe Ẹ kí lẹ gbórúkọ yín?
Idris ńkọ́? Ṣàánú láti Kòròdú.
Ah, ṣàánú láti Kòròdú. Àwọ̀ ẹgbẹ́ ẹ̀gbọ́n.
A ṣàánú.
Á padà ṣàánú yín náà.
Àgbàdà ṣàánú ni o.
Á padà ṣàánú yín.
Alájẹ ìjọ ìṣàánú.
Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí tẹ́ ẹ mọ̀ pé yóò wà òkè?
Ṣé ẹ pé níjẹta búrẹ́dì àtẹ̀wà mo fi ṣínú.
Ẹ ti wọlé ìjẹta náà.
Mi ò.
Ẹ ní owó ìjẹta yẹn náà níjà yá dẹ̀ ṣe dáa kí ó kókó.
Àwẹ̀ tó ní ṣe wá rí báyìí, torí Ọlọ́run, torí Ọlọ́run. Àwọn ṣe àgbẹ̀ ẹ pẹ̀lẹ́.
Màláìka tó wà ń dájú.
Ẹ pẹ̀lẹ́, mọ̀láìkà tó hándú àwẹ̀ tó ní ìfẹ́ yàtọ̀ díẹ̀ o.
Ó fẹ́ yàtọ̀ gidi gan.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ó ṣàwọn náà bí ẹ má bínú.
Ẹ ń sàwọn náà bí o.
Ọ̀ya, kí lẹ wá fẹ́ jẹ gàngàn lálẹ́ tẹ́ fẹ́ fi tẹ́ pé ẹ fi dípò àwẹ̀ tó fẹ́ lọ́gbẹ̀mí lẹ́nu yín báyìí?
Ó mi àti ara búrẹ́dì àtẹ̀yìn kékeré
Kí lẹ jẹ́ jẹta náà?
Búrẹ́dì àtẹ̀wà.
Búrẹ́dì àtẹ̀wà ni pẹ̀lú mọ́tì. Ah, ẹ wò mọ́tì yẹn, ah, aláàpọ̀ ó tutù bí.
Ṣé mortuary standard ni àbí?
Mọ́ọ̀tì yẹn tutù.
Mortuary standard ni.
Mọ́ọ̀tì yẹn tutù àbí?
Ṣáà tutù lọ. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
So lẹ́nìí kí lẹ wá fẹ́ jẹ pé gbogbo ẹ bá fi wà òkè?
Ah, ilẹ̀ ti ṣú.
Bẹ́ẹ̀ni, èmi náà mú kílẹ̀.
Ẹ jẹ́ ara búrẹ́dì àtẹ̀yìn, búrẹ́dì àtẹ̀yìn.
Búrẹ́dì àtẹ̀yìn.
Màá sáré ní kọ́mọkọ́mọ.
Kọ́ ọmọ kan lọ bá yín rà á, ẹ̀yin ọ̀fẹ́ lọ.
Ó lè lọ ṣubú.
No, ah,
Kẹ́ ẹ mọ̀ wá ṣubú.
Àbí o, kọ́ lọ gbá mi dànù.
Ó lè lọ ṣubú lọ́nà.
Àbí?
Ah, irọ́.
Bó wà ní dírínkì tẹ, irú dírínkì wo lẹ máa fi sí?
Mọ́ọ̀tì yẹn náà ni bó ṣe tutù yẹn.
Ah, ọ̀dà kan ti sọ pé kí n mú mọ́ọ̀tì.
Kẹ́ ẹ mú Fúnkẹ́. Ọ̀ya, àti gbogbo tẹ fẹ́ rà yín máa wá tẹ̀lé báyìí tẹ máa kàn fi rò pé kínní.
Ẹ ká fi wojú ẹ̀ ká fi máa wọ̀ kán. Bí 5,000 yẹn náà ni.
Tẹ́ ẹ máa fi wọ̀ kán wẹ́rẹ́wẹ́rẹ́.
Máa fi wọ̀ kán.
Àbí?
Wọ́n tún lè lékún ju bẹ́ẹ̀ lọ.
Àmì, ok, ọ̀ya, kò sí problem, ok. Bẹ́ẹ̀ tiẹ̀ sí ń sọ̀rọ̀ bí ẹ tó ń rọbí ní hospital yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya, ẹ pé ó pè, ṣé ó pè náà ni?
Ah, òpè náà ni, òpè ló máa ń pè.
Ló máa ń pè òun ti ń lò kiri díẹ̀ díẹ̀.
Mò ń bọ̀ o.
Ẹ̀yin ò ń lo kúdà ni.
Ọ̀ya ẹ.
Mò ń bọ̀, wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ láǹbá afẹ́ fún yín lówó ni àbáyé sọ̀rọ̀ lásán.
Ok, wọ́n fẹ́ fún mi lówó, mò ń bọ̀.
Ọ̀ya, ó pè àkàntì ẹ̀ tètè pé kẹ́ wá lọ sínú. Torí ẹ̀mí yín bí ṣe ń mì yìí, ẹ̀rù ń bà mí.
Bó ṣe ń ṣàwọn náà bí náà nù.
81.
02.
02.
89.
89.
76.
76.
43.
43. Àti àwa ṣe báyìí. Ṣàánú Olúwa fẹ́ràn mi Idris.
Bẹ́ẹ̀ni, Idris.
Ẹ lọ jẹun o, torí ẹ̀mí yín ń bà mí lẹ́rù bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí o.
Ah, Allah akbar.
Ẹ tètè lọ.
Dàgbọ́n.
So bó o ní ṣe ń ṣe yín sójú òpó yìí?
Àwùjọ kílẹ̀ láti rówó ló wọlé.
Ẹ̀yin bí òjò fẹ́ rò, àwa ń retí pé kójò yẹn ti ẹ̀rọ kára tẹ̀ tura, ṣùgbọ́n kò padà rọ̀.
Òjò tí wá.
Change network ẹ̀ káàkiri.
Òjò tó wá rọ̀ báyìí.
Òjò ti rọ̀. Òjò ti rọ̀ láti bí.
Ní àbí mi nílé wọlé.
Òjò ti rọ̀ láti bí.
Ṣùgbọ́n adúgbò. Òjò tó òjò rọ̀, ó kọ̀ ṣù sókè ní.
Ó ti ń rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ nígbà tá à ń sẹ́ndí owó, òjò ti ń rọ̀ nìyẹn.
Ókè, ó ti yé mi.
Ohun wọn lò òkè.
Ó ti lò òkè.
Ọyẹ ìyẹ̀wò tó ti wọlé.
Bẹ́ẹ̀ni sà, ó ti wọlé.
Èrè ló wọlé?
5,500.
5,500. Ọ̀ya, ẹ lọ jẹun, ẹ lọ jẹun.
Jazakumullahu khairan. Ẹ ṣé gan.
A tún fẹ́ fún ẹ̀wùdọ̀ kẹ́ni ẹ̀wùdọ̀ nu, a fẹ́ forí ọ̀fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn sponsor wa lẹ́ẹ̀kan sí.
Ẹ̀jẹ̀ adúpẹ́ wa, adúpẹ́, adúpẹ́ pé òkun.
A dúpẹ́ lọ́wọ́ ẹ sorry, ẹ bá ń dúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ ẹ
Excellency. Àwọn ẹ̀yẹ́ nípa wa ń kanra. Excellency.
Matron gbogbo wa.
Tó akí lọ́lí màmá lẹ́ẹ̀kan sí pé wọ́n ṣe o, wọ́n pàdúró so lọ́lí màmá ní fún yín lówó o. Wọ́n ní ẹ̀yin staff tẹ̀ ń gbà àwẹ̀ náà.
À ń gbà.
Wọ́n ní ẹ pé wọ́n ti dá sí ti rédíò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lẹ́yìn staff tẹ̀ ń gbà, ẹ má sọ pé wá ṣé wọ́n.
Allahu Akbar. Ẹgbẹ́ mo tún sọwọ́ báyìí ni.
Ó yẹ kí ẹ̀yin méjèèjì kú òní.
Aláàjì, kí mo ṣe?
Ìtẹ́ ẹ̀ sí náà ní pé ẹ gbà wẹ́.
Èmi gbà. Ṣé ní nǹkan kan lẹ́nu mi látàárọ̀?
Sẹ́yìn rí lẹ́nu ayé bọ̀bọ̀.
Alhaji.
Ẹ̀yin àmọ́ ìṣòfófó.
Alhaji.
Ọkùnrin kéésì.
Alhaji. Ṣe pé ẹni tó pọ̀ nílé kan òun parọ́.
Ọkùnrin kéésì. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fún lówó, ṣùgbọ́n mi ò jí sáàrì. Mo sọ pé mi ò jí sáàrì lónìí. Mo pẹ́ jí.
Èmi dẹ̀ gbà.
Àwọn tó jí sáàrì gan, wọ́n tún ti lọ bí iṣẹ́ ṣáájú mi.
Lẹ́yìn kẹ́yìn tó jí.
Kí tó jí gẹ́gẹ́ mi ò parọ́.
Adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti bá wa dá sí lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni, Ìyá Gbọ́rọ̀ dùn.
Alájà Kudrat láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́, ìyá gbọ́ràn dùn. Má jẹ́ bàjẹ́.
Kọ́ọ̀lù àwọn pípọ̀ yìí kan jẹ́ kí n wo àwọn tí ẹ̀ka tó dúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́ o. Adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ ambassador Mọ́júbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Mọ́jọ́bàjẹ́ Àtàgbọ̀rọ̀dùn, Adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Mr Idris.
Adúpẹ́. Ṣé Mr Idris lórúkọ wọn?
Mr Idris.
Àwọn ni mo fẹ́ wò, ẹ tiẹ̀ ṣe tẹ ẹ rántí.
Adúpẹ́, adúpẹ́.
Ṣé engineer Idris àbí nǹkan kan ṣá?
Engineer Idris.
Something like bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ o, adúpẹ́.
Engineer Kúnlé Ibrahim.
Ibrahim.
Ẹ tiẹ̀ try engineer Kúnlé Ibrahim, adúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ ti ṣe lọ́wọ́.
Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Alájà Fatima méjèèjì.
Bẹ́ẹ̀ni,
Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys àtàlájà Fatima Raji láti Atlanta, Georgia.
Grandma boys àti Raji. Adúpẹ́, adúpẹ́
Adúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe gan ni. Adúpẹ́ lọ́wọ́ ìyá àdínní wa ní QH Radio, ìyẹn Alájà Dáúdù.
Ìyá àdínní. Ìyá àdínní. Adúpẹ́ o,
Dáúdù.
Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ wọn. Mrs Taiwo Ikújẹyọ.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan.
Adúpẹ́ lọ́wọ́ wọn. Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn láti kí wọn.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Adẹ kí ìyálọ́jà wa ní Republic of Ireland, Mrs Taiwo.
Ireland. Taiwo.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun.
Ok, àti kí Mrs Taiwo kan náà lẹ́ẹ̀kan sí. Then atúnì náà atún, anyway, a mọ̀ dúpẹ́. Ọpẹ́ báyìí, ọpẹ́ náà ni. Ah, including ayé bọ̀bọ̀.
Ẹ ti kà.
Mi ò kàn, mi ò tiẹ̀.
Ẹ ti kà.
Ọkàn yóò yọ̀ǹda.
Kàn mi ò tiẹ̀ ṣe pé kí ni.
Lọ́kàn mi ṣe balẹ̀ dẹ́dẹ́.
Ṣé ẹ mọ́tò kó bara, ṣé ẹ ti ń gbàwé tó máa kọ pàṣọ ni?
Oh.
Pàṣọ gan gbàwé kì í play inú àwẹ̀.
Lọ́kàn mi ẹ tó bọ́lọ̀ yẹn ti ẹnu.
Àsìkò yìí àti Àti ìṣẹ̀lẹ̀ báyìí.
Ah, now ẹ jẹ́ kí a mú call bíi mélòó kan sí torí ó pẹ́ wá ká tó ṣí ojú òpó lẹ́lẹ́ ni, so àfẹ́ akọ́ọ̀lù gan wọn ti ẹ̀gbà fúnra wọn ò já mọ́.
Bẹ́ẹ̀ni. Àmukọ́lù Ìbàdàn.
Kò já mọ́ ta fẹ́. Hello, hello.
Assalamu alaikum, sir.
Adúpẹ́ púpọ̀.
Aleykum salam.
Omi mo fẹ́ jọ wọlé.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o.
Máa.
Yes sir. Rọ́díà Ismail láti Ìbẹ̀jú ni o, láti Ìbẹ̀jú Lẹ́kí.
Rọ́díà Ismail.
Bẹ́ẹ̀ni.
Rọ́díà Ismail láti Ìbẹ̀jùlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yes, sir.
Ismail wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Láti Ìbẹ̀jú Lẹ́kí lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni sà.
Bó o ní kí lẹ gbọ́ lórí ètò lénìí?
Àmẹ́ sọ̀rọ̀ nípa bí Wùmú ṣe ẹgbà tó ń parọ́ mọ́ àwọn èèyàn. Wọ́n á ní pé ẹni ó ní nọ́ọ̀sì ni ó pa ọkọ òun. Báwọn ẹbí nọ́ọ̀sì ti jáde.
Kí lẹ tiẹ̀ fẹ́, kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ Wùmí gan gẹ́gẹ́ bí obìnrin tẹ́yìn náà jẹ́? Ẹ̀yin náà sáré gbogbo ẹ̀bí ṣe ń lọ.
Kò kè sí èèyàn gidi torí kò dáa kéèyàn ó máa parọ́. Ó yẹ kó torí owó ọkọ rẹ̀. Owó fẹ́ jogún ọkọ rẹ̀ ni. Kò dẹ̀ dá nǹkan tí ò dáa nìyẹn. Ó yẹ kó ní kó dúró ti bàbá ọkọ rẹ̀.
Ṣẹlẹ̀.
Kọjọ kó bàbá ọkọ yẹn ló dúró, ló yẹ kó dúró ti gbà yẹn pé bàbá náà ló tọ́jú àwọn ọmọ yẹn nígbà tí wọ́n wà ní kékeré tí àwọn ti gbé wọn kó wọn sí.
Báńkì wo lẹ ń lò?
Opay, Opay.
Opay. Kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ tó jẹ́ pé àwọn èèyàn gan mọ̀ pé ẹ jẹun, tí wọ́n mọ̀ pé ẹ jẹun?
Fried rice ní bọ́ ọjọ́ ti lọ mí lérí ìsìn báyìí, màá lọ màá sáré ṣe white rice àti steam.
White rice àti ata díndín àti kí tún ní ah ìtẹ́ ń dákọ̀ igan ti fẹ́ mọ wù yẹn jẹ.
Màá fi mi five and life sílẹ̀ gbẹ̀.
Five five ah.
Mortuary standard àbí.
Ẹ jẹ́ ká wá pẹ̀lú ká wá ká parí ètò káàdọ̀ wa lọ́wọ́ nǹkan mu torí tí ẹ ń sọ wọ́n ti fi ń yẹn lúwẹ̀ lójú báyìí. Èló lè àwa fi ṣe gbogbo àwọn kinní yẹn?
₦5,000 ti wà ókè.
5,000 ti tó. Ọ̀rọ̀ àìpé àbọ̀síbọ̀ ọmọ kan kélé gbẹ̀yìn ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ mi náà ni. Òun náà fẹ́ jẹun ni.
Ó pay account yẹn kọ́?
Ó fẹ́ jẹun. 70.
70.
62.
62.
50.
Kí lẹ pé?
50.
50.
0.
60.
Ẹ.
6011.
6011.
Bẹ́ẹ̀ni.
Ok, Opay digital.
Bẹ́ẹ̀ni.
Rọ̀díà Ọmọbọ́láńlé Ismail.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wò tó bá ti wọlé lẹ́yìn tí ká mú ẹnìkan sí best, lẹ́yìn tí ká mú ẹnì tó bá ti wọlé, ẹ máa drop call yẹn ṣe mọ̀ bẹ́ẹ̀. Èló lẹ́lẹ́ máa fi ra àwọn kìnìún yẹn náà?
₦5,000. Ah, Allahu Akbar, mo ti rí 7,000.
Ẹ fọmọ yín 2,000 orí ẹ̀ kó náà fi kó fi bẹ̀lẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbàgbá fúnra kan ẹ ṣe gan ni.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹja tún mẹ́nìkan sí kó tó di pé a lọ. Ṣe é pé luck lọ̀rọ̀ ọ̀rọ̀ ilé ayé fúnra ẹ̀ gan, luck ni, gbogbo wa ò lè wọlé tán lẹ́ẹ̀kan.
Salamu alaikum.
Wàlékún sàlámù, sálámù yín yẹn ti sharp jù.
Wọ́n ti ń ṣe.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Ọ̀rọ̀ bínú tiẹ̀ kọ́ àkàwọ́.
Orúkọ mi ni Muhammadu láti Ìbàdàn sá.
Muhammadu láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sá.
Ọ̀yà, kí lẹ Kí lẹ gbọ́ lórí ètò?
Mo fẹ́ béèrè béèrè, Aláàjì. Láti bí mo fẹ́ béèrè béèrè.
Ẹ mo gbọ́ nípa tẹ́ ń sọ̀rọ̀ Mohbad. So ṣùgbọ́n ìgbà yẹn èmi kúrò online. Ìgbà tí màá padà wá sọ̀ online yìí, mo rí pé ẹnìkan ó wà ní online, as in, ẹgbẹ́ kọlu ẹ̀. But ẹ padà rí bá sọ̀rọ̀ kó tó di pàlájà tó wọlé wọlé.
Ìyẹn ò sọ̀rọ̀.
A sọ̀rọ̀ Mohbad.
Mo gbọ́ tẹ sọ̀rọ̀ pa Mohbad.
A sọ̀rọ̀ Mohbad.
Kí la sọ ń pa ẹ̀?
Ẹ ah ẹ sọ pé
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Mo ò rántí dáadáa o.
Ó yẹ kó sọ pé kò gbọ́ ètò ní, Aláàjì.
Ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ fúnra yín.
Kí lẹ ní mo wí? Kí lẹ sọ ọdún?
Kọ́ bọ́lẹ̀ fúnra wọn.
Ẹ sà, ẹ sà, ẹ sà.
Ẹ mọ tẹ́ ṣe.
Ẹ sáwọn lè.
Aleyhi salam. Ẹ mọ tá a ṣe kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa. Ibo lẹ ti mọ ń gbọ́ wa tẹ́lẹ̀?
Facebook ni màá ti ń gbọ́ yín.
Kí lorúkọ Facebook yẹn?
Quadri Hamzat QH Radio.
Ah.
But Facebook tẹ máa ń lò Quadri Hamzat fans page.
Ah, ìyẹn ò dẹ̀ ṣiṣẹ́ mọ́ níta fún mi pé last year lẹ ti gbọ́ wa nìyẹn. Náà n tẹ́ ṣe ni pé ẹ make sure pé ń gbọ́ wa kẹ́ tó pè wọlé.
Ẹ sà.
Ẹ make sure pé ń gbọ́ wa kẹ́ tó.
Aláàjì, ẹ tó gbọ́ wa ni kò jẹ, ẹ tó gbọ́ wa ni kò jẹ ẹ̀bùn.
Ẹ tó bá wà lórí rédíò tó ń gbóhùn tá à ń sọ ló máa jẹ́. Instead ká wá rò pé a máa parí ètò àní fún ẹni ẹja gbé tẹlómi.
Ká gbé tẹlómi, ká fẹ́ tó ń gbọ́ wa lórí rédíò.
Ẹja gbé tẹlómi. Ẹja gbé tẹlómi. Hello.
Alaikum.
Aleykum salam.
Naam, Salim ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn sà.
Ah.
Ọ̀yà.
Saliu láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, Selim láti Ìbàdàn.
Selim láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni sà.
Kí làwọn kan tẹ́ ẹ gbọ́ lórí ètò lénìí nígbà tẹ́ ti darapọ̀ mọ́ wa?
Lẹ́yìn ìgbà tó darapọ̀ mọ́ yín sà, ìgbà yẹn ni ẹ bẹ̀rẹ̀ sí ní gbà pọ̀.
Call ọ̀ ìyẹn ò ṣe ìdáhùn, kò sígbà tá a kì í gba kọ́. Kí nìkan tẹ́ ẹ gbọ́ lórí ètò?
Wọn ò gbọ́ program.
Irọ́, wọn ti ẹ ti pọ̀ ju, ẹ ń kọ́ra yín bẹ̀ yẹn, a máa cancel call ẹ.
Aláàjì, tó bá jẹ́ pé
No, rárá, a máa cancel call yẹn, rárá.
Tó bá jẹ́ pé Aláàjì, tó bá jẹ́ pé wàtá ń gba call wọlé, kó dárúkọ àwọn tó sponsor tá à ń dákọ̀ wọn.
Irọ́. Mo tiẹ̀ tó ti jẹ́ nìyẹn náà. Ìgbà tẹ́ ń gba kọ́, kò sígbà tá a kì í gba kọ́.
Wọ́n fúnra wọn ní nọ́mbà tó wọlé.
Ah, rímbo rímbo kò ní lọ. Wàá fún sàlà ń bó lẹ́wà tẹ́ ti ń gbé wá.
Orúkọ mi ní Idris Kọmọdún láti Ìbàdàn sà.
Ọ̀yà.
Idrisu Kamaldeen.
Idrisu Kamarudin.
Bẹ́ẹ̀ni, ní mo pè láti Tàwátà nídẹ̀yìn nídẹ̀yìn.
Ẹ̀yin lẹ́pẹ́ láti Tàbàntàrì níjẹrin.
Bẹ́ẹ̀ni.
Ok, kí wàá ní kí lẹ ti gbọ́ lórí ètò lẹ́nu? Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nu?
Ah, mo gbọ́ pé ẹ sọ̀rọ̀ nípa ikú Mohbad, mo gbọ́ tẹ sọ̀rọ̀ nípa rẹ̀. Nígbà tí mo ṣe ṣẹ́tù notification.
Ah, ẹ gbọ́ kí la sọ nípa ikú rẹ̀?
Nípa lára àwọn ètò tá a ti máa ń gbọ́ sẹ́yìn náà ni wípé.
Ẹ sì ń bẹ̀ ìpàdé dọ̀là ìyára lé ẹ máa gbé ẹja dàdó rẹ̀. Àwọn tó wọlé láàsì yẹn, àìdí àdókàlùkù kan mọ̀ wá.
Wọ́n fúnra wọn ní nọ́mbà.
Ní nọ́mbà ní so Zero ló dẹ̀ máa já sí.
ẹ pé nọ́mbà ìwọlé.
Ẹni tó wà lórí ètò ló máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn la fẹ́ fún èèyàn tó wà lórí ètò tó ń gbọ́ wa tó dẹ̀ gbà wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àlọ́ ilé ayé gbẹ̀gbẹ̀.
A kí gbogbo ilé pé láti àárọ̀ tá a ti bẹ̀rẹ̀ ètò títí di àkókò yìí, a kí wa pé ẹ ṣé wo gbogbo etí tó ti gbọ́ wa pátápátá, yálà lórí rédíò ní, lórí Facebook ní, lórí TikTok ní. A kí gbogbo wa pé a kó àtàrọ̀ títí di àkókò yìí kó tó dìgbà tá àtúnjọ máa pàdé ní ọ̀la lágbára náà ọba òkè. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlẹ́ẹ̀kan sí akímẹ́trọ̀nù wa, mọ́mí wa, excellency, fún ìnáwó sí owó ààwẹ̀ tá a gbà láti lọ sínú bí èyí ṣe believe wa, alájọ believe pa àgbàwẹ̀, ṣùgbọ́n àwọn believe wa.
Àwọn lẹ́yìn gbà.
Adúpẹ́ o, Ojú òní tí kó tó gbàtà ìjọba pàdé lọ́la, orúkọ tẹ́ni Bímbọ́ Lágbájú, ṣùgbọ́n mọ̀ sí ayé gbogbo.
Ẹ̀yin gbáwẹ̀. Àwọn tẹ́-
Ire o, ire kàbìtì. Ẹ̀yin tẹ́ ẹ pè láti Ìbàdàn, tẹ́ ẹ fúnra yín nọ́mbà, ẹ máa gbé tó.
Ẹ máa gbé tò ní.
Àwa tẹ́ ẹ ń pè, àwa gan dúró dè yín ni.
Ẹnìkan ní, "Ah, Ọlọ́run lágbára gan o." Ó láwa tá à ń gbọ́ rédíò gan ò ráyè wọlé.
Abẹ́rẹ́.
Kan dẹ̀ láìdí ẹni pé àwọn aláìdí àyà ni mú wọn wọlé. Ẹ já pàdé lọ́la lágbára Ọlọ́run. The same time náà ni. Ẹ yára lé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwọn ayé kúrò náà gbàwẹ̀, but kò sí tá a fẹ́ ṣe.
Alájẹ bọ̀ tí bá wo ẹ ti fi ṣùgbọ́n kún un.